Ayé mímọ́, ó yẹ gbàkóso gbogbo. Farahàn láàrin wa ká lè máa yìn, ká lè máa gbé Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Amen. Amen. Amen. Jesus name fire. Já lọ síwájú Ọlọ́run, mú kí gbogbo wa kó ìsinmi òní. Mo dẹ̀ kí wá fún oṣù tuntun tá a bọ́ sí. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á ṣe ohun tuntun nínú ayé wa lórúkọ Jésù.
Amen.
Mo fẹ́ ká kọrin tuntun sí Ọlọ́run torí pé ó fẹ́ ṣe ohun tuntun fún wa lóṣù yìí. Mo fẹ́ ká lanu wa ká kọrin tuntun, ká ẹnìkankan kọrin tuntun sí Ọlọ́run. Kéèyàn fi dúpẹ́ torí pé ìṣe àṣírí tó tẹ̀ fi hàn lórí òkè nínú ìyìn ló máa ń ṣe kí ni o, ló ti máa ń dábìrà jù. Ẹ jẹ́ á kọrin tuntun sí Ọlọ́run. Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ. Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ. Ẹ jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa kọ́ kọrin tuntun sí Ọlọ́run. Tèmi ni mò ń kọ yẹn. Ẹ kọrin tuntun sí Ọlọ́run láti gba ohun tuntun lọ́wọ́ Ọlọ́run. Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ o. Olúwa mojúbà rẹ ìbà o. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ o. Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ. Ọlọ́run mi mojúbà rẹ ìbà o. Ọba àwọn ọba, Olúwa àwọn olúwa. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan ò lè ṣe. Ọba lánàá, ọba títí ayérayé. Ọba tó ń ṣe ohun ìyanu nínú àárín wa, tó ń fa yíyẹ, tó ń dábìrà, tó ń gba gbogbo ògo nínú ayé wa. Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ o. Lórí òkè yìí o, Olúwa mojúbà rẹ ìbà o. Lórí ọkùnrin, lórí obìnrin, lórí ọmọdé, Olúwa mojúbà rẹ ìbà o. Àwọn ìlérí rere tó ní fún wa nínú oṣù yìí, ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ o. Lórí ayé wa, Olúwa mojúbà rẹ ìbà o. Olúwa mojúbà rẹ ìbà o. Ológo dídán ẹlẹ́rù nìyí. Olúwa mojúbà rẹ. Mojúbà yìí, ẹ̀yin ológo dídán ẹlẹ́rù nìyí. Ọba tó ń ṣe ohun tẹ́nìkan lè ṣe. Ta ló dàbí ẹ̀yin Ọlọ́run láyé àti lọ́run? Ẹnìkan náà ṣá ni. Ẹ̀yin lọ́ba àwọn ọba, Olúwa àwọn olúwa. Olúwa, mo fi àtọ́pẹ́ àti ògo fún orúkọ yín. Torí pé kò sẹ́ni tó dàbí ẹ̀yin nìkan náà ni. Ẹ̀yin ṣá láwí máa yẹ wò ó. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá lọ sọ̀rọ̀ má tàsé, á sọ̀rọ̀ má tàsé o. Àwí máa yẹ wò ó. Ẹ̀yin ṣá lọ máa yẹ wò ó. Ẹ̀yin ṣá lálẹ́ wí lè ṣe o. Ẹ̀yin ṣá lọ sọ̀rọ̀ má tàsé, á sọ̀rọ̀, á sọ̀rọ̀ má tàsé o. Wí máa yẹ wò ó. Ẹ̀yin ni bàbá tó tó bàbá o.
Jésù ni bàbá tó ju bàbá lọ nínú ayé wa, òun ni bàbá tó tó bàbá.
Hallelujah.
Jésù ni bàbá
Orí ayé.
Bàbá tó tó bàbá. Jésù ni bàbá
Ilẹ̀
bàbá lọ.
Sílẹ̀ o.
Amen.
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 Ọba kó tẹ́ gbọ́ ọpẹ́ wa. Olúwa kó tẹ́ gba ìyìn wa. Ọba àwọn ọba kó tẹ́ gbọ́ ọpẹ́ wa. Kó tẹ́ gba ìyìn wa. Ẹnu ọpẹ́ wa ò ní kan. Bá ṣe ti bẹ̀rẹ̀ lóṣù yìí tá à ń yan Ọlọ́run lọ́tùn lósì, mo ti sọ sẹ́ gẹ́gẹ́ bí ìlérí Ọlọ́run. Ó lóun máa tú oyin sínú ayé wa nínú oṣù yìí, ọ̀rọ̀ wa máa di oyin. Ó máa di ìyanu, ó máa di ìgbéga, ó máa di ìfarahàn. Ojú gbogbo máa bá wa yan Ọlọ́run lógo nínú oṣù yìí. Síríkà oríkẹsí toríkẹsímà. Ojú gbogbo máa bá wa gbé Ọlọ́run ga nínú oṣù yìí in the mighty name of Jesus Christ. Ohunkóhun tá a bá náwó sí nínú oṣù yìí, ó máa bọ́ sí in the mighty name of Jesus Christ. Oṣù yìí o, ẹ lọ kọ́ sí ẹ̀, ìnira ò sí fún wa.
Àmín.
Mo ń pa á láṣẹ ni, ìnira ò sí fún wa, kò dẹ̀ sí ẹkún fún wa, kò sí ẹ̀ṣẹ̀ fún wa o. Nínú oṣù yìí, ohunkóhun tá a bá dá lé báyìí máa ṣe kí ni o, ó máa yọrí sí rere in the name of Jesus Christ. Ìsíríkà oríkà santa kọ́ríkà símà. Ẹnikẹ́ni tó bá ń bẹ lọ́nà ṣe ra nínú oṣù yìí, ogun ọ̀run máa fi wọ́n ṣòfò dànù. In the mighty name of Jesus Christ. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ tí Bàbá àti tọmọ àti ti Ẹ̀mí Mímọ́. Síwájú Ọlọ́run, ẹ jẹ́ kó lọ sọ fún Ọlọ́run. Olúwa, nínú ọ̀sẹ̀ tuntun, nínú oṣù tuntun, gbogbo ìwà tó ní jẹ́ kí n rí yín, gbogbo èrò ọkàn mi ní ẹ jọ̀ọ́, ẹ mú èrò asán sọnù. Ń síríkà oríkà símà, èrò asán ẹ sọnù. Ẹ má jókòó nínú oṣù láti jókòó máa ronú pé ìbá ni mo yẹ fẹ́ ṣe, ọ̀nà ni mo fẹ́ gbé gbà. Ẹ máa wo Jésù yẹn, tó bá ti di àkókò yẹn, ẹ máa yìn ín. Ó ní ètò rere fún wa nínú oṣù yìí tó jọgbọ́n àtòyórí wa lọ. Ẹ má kùn sí Ọlọ́run, ẹ má banújẹ́, ẹ má sunkún, ẹ má jókòó sójú kan kẹ máa ronú pé kí ni kí n ṣe. Ẹ máa wo Ọlọ́run yẹn, ó fẹ́ fàyè wa dábìrà nínú oṣù yìí. Bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ ní ẹnìkọ̀ọ̀kan lórí òkè yìí nínú oṣù kọkànlá, oṣù kẹwàá yìí, gbogbo ala máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run ni. Nínú oṣù kẹwàá yìí, èmi àti ẹ̀yin la máa yin Ọlọ́run lógo. Ohun tá a ti ṣe láti January, láì jẹta, láì jẹpo láti jẹjọ, mo sọ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Nínú oṣù yìí, a máa gbégbá ọpẹ́ in the name of Jesus Christ.
Àmín lórúkọ Jésù.
Òun á sílé wa lórí, òjò ìbùkún á rọ̀ lé wa lórí, òjò àlàáfíà rọ̀ lé wa lórí, òjò ṣàṣẹ ìyanu rọ̀ lé wa lórí. Gbogbo agbára tó bá dúró sọ́nà ṣe wa nínú oṣù yìí, ogun ọ̀run máa rún wọ́n dànù in the name of Jesus Christ. Nínú oṣù yìí, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ìṣẹ̀dá kankan àní sunkún lóṣù yìí o.
Àmín.
Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ lórí ọmọ, lórí ọkọ, ẹkún ò ń ṣe tiwa nínú oṣù yìí in the name of Jesus Christ.
Àmín.
Mo ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè. Mo dúró, mi ò dá dúró, mo fẹ̀yìntì àgbélébùú, mo sọ ìjà nínú ohun Ọlọ́run torí pé ó ní gbogbo agbára láyé àti lọ́run lòun ti fi fún mi. Ọ̀nà eré á là kàn wá nínú oṣù yìí. Ọ̀nà ìgbéga á là kàn wá nínú oṣù yìí.
Amen.
Ìrànlọ́wọ́ á dìde fún wa. Áńgẹ́lì àánú á fi àánú wá wa rí. Áńgẹ́lì àánú á ṣílẹ̀kùn àánú lé wa lórí. Ohun tá a ti là kàkà látọjọ́ pé tó wà ọ̀tẹ́ nínú oṣooṣù, ọwọ́ máa tẹ̀ o. A dẹ̀ máa gba lẹ́tà ayọ̀ in the name of Jesus Christ. Gbogbo àwọn tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ rere, ẹ lọ kọ sílẹ̀, áńgẹ́lì tí ń pín ọmọ, ó máa pè yín wò nínú oṣù yìí in the name of Jesus Christ. Ìsírí kan orí kẹsìmà, áńgẹ́lì tó ń pín ire, á pín ire kan ẹnìkọ̀ọ̀kan wa nínú oṣù yìí in the mighty name of Jesus Christ. Áńgẹ́lì tó ṣílẹ̀kùn àánú, á ṣílẹ̀kùn àánú fún ìdílé kọ̀ọ̀kan, àtọwá, àtọmọ, àtọkọ nínú oṣù October yìí in the name of Jesus Christ.
Amen.
Ogun sáré sáré pè mí sáré fún ibi kò lè jẹ́ tiwa nínú oṣù yìí o.
In the name of Jesus Christ. Ẹ pè mí, ẹ ń pè mí fún ayọ̀, fún ìyanu ni nínú oṣù yìí in the name of Jesus Christ.
Àmín.
Èmi náà bá dẹ̀ pè yín fún ìyanu, fún ìdùnnú, fún ìgbéga ló máa jẹ́ in the name of Jesus Christ. Ní oṣù yìí sẹ́, ohunkóhun tá a bá dá lé, ó máa yọrí sí rere in the name of Jesus Christ. Àwọn tó bá ń retí mọ́tò nínú oṣù yìí, Ọlọ́run máa fún ọ ní kọ́kọ́rọ́ mọ́tò in the name of Jesus Christ. Àwọn tó ń retí kọ́kọ́rọ́ ilé nínú oṣù yìí, Olúwa máa fi lé wa lọ́wọ́ in the name of Jesus Christ. Àwọn tó lè fẹ́ gba ìwé ìgbélùú, ẹ kọ sílẹ̀ nínú oṣù yìí, èyí tó approve, wọ́n máa approve ẹ̀. Èyí tó dẹ̀ ti ṣe test, ó máa gba ike in the name of Jesus Christ. Àwọn tó dẹ̀ fẹ́ lọ ṣe test, bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀mí mọ́ máa approve ẹ̀ in the name of Jesus Christ. Ọlọ́run á gbórí wa sókè, á gbórí àwọn wa sókè, á gbórí ọkọ wa sókè, á gbórí ayé wa sókè, á gbé ìdílé wa sókè, iṣẹ́ ìránṣẹ́ wa di ọ̀tun in the name of Jesus Christ. Mo sì gbàdúrà, ẹnikẹ́ni tó ń fi ẹ̀mí kú wá kiri láàrin wa, bí Ọlọ́run ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, ẹnikẹ́ni tó ń fi ẹ̀mí kú wá kiri, òun ló máa gba kú wa kú in the name of Jesus Christ. Aláṣẹ ni omi ò dá lábàá o, mo ló májẹ̀mú ìpè. Ẹnikẹ́ni tàbí inú obìnrin tó fi ọ̀bẹ gbé jáde tó ń fi kú wá wá kiri, òun ló máa gba kú wa kú in the name of Jesus Christ. Torí pé ìwé mọ́ sọ pé ó lẹ́nikẹ́ni tó bá wa kòtò ló máa jìn sínú kòtò. Ẹnikẹ́ni tó bá já ọgbà ní ejò máa bù ṣán. Ó dẹ̀ ti ṣèlérí fún wa pé òun máa fi ẹ̀mí ẹlòmíràn rọ́pò ẹ̀mí wa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ á lọ́wọ́ nínú oṣù yìí, ogun ọ̀run tí wọ́n ṣòfò dànù in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó bá robi rò wá nínú oṣù yìí, tó robi rò àmọ́ wa, tó robi rò ilé wa, ibi á dé bá wọn in the name of Jesus Christ.
Amen.
Kaurika siri kaurika santa korika shima kaurika santorika shima isiri kaurika santa korika sima. Máa mọ paláṣẹ ní mo ló máa jẹ̀mú ìpè nínú oṣù yìí. Ẹnikẹ́ni tó bá robi rò wá, ibi kó máa jẹ́ tiwọn in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ẹranko òkùnkùn tó bá dìde lórí ayé wa nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí láti díre wa lọ́wọ́, màkàórí kẹsímà àmọ́ ọ̀dọ̀ ọ̀run kó máa fọ́rí wọn tútù in the mighty name of Jesus Christ. Ìsírí kàórí kẹsàrí kàórí kẹsàtà kọ́rí kẹsímà. Ó fún mi ní àṣẹ láti súre. Mo ń súre fún ẹnìkọ̀ọ̀kan wa ní wákàtí látọrí mi bẹ̀rẹ̀ lórí ayé àwọn ọmọ ọkọ máa yá mọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, nínú ayé àmọ́ wa, nínú ilé wa. Mo ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ríjú Ọlọ́run alààyè, ẹnikẹ́ni tó bá fẹ́ dire wa lọ́wọ́ nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, ogun ọ̀run apá wọn run níwájú wa in the name of Jesus Christ. Ẹnikẹ́ni tó ń fò lójú oorun nínú agbára òkùnkùn, ẹnikẹ́ni tó wọnú ẹgbẹ́ àjẹ́ lọ, ẹnikẹ́ni tó wọnú ẹgbẹ́ oṣó lọ, ẹnikẹ́ni tó wọnú ẹgbẹ́ èmèrè lọ, ẹnikẹ́ni tó lu àdàbí lé wa lórí, ẹnikẹ́ni tó jẹ́ pé ìwà láàyè ń bí wa nínú ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa lanu, ó yẹ máa gbé wọn mì in the mighty name of
Jésù. Amen.
Oríkà sáré oríkà símà. Gbogbo àwọn tó ń dìde ogun lórí Mósè, ilẹ̀ lanu, ó gbé wọn mì ni. Gbogbo ẹgbẹ́ tó dìde ogun lórí ayé wa, lórí ọmọ wa, lórí ilé wa, lórí ẹbí wa, gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú Job 18:13, ó ní kí àkọ́bí ikú kó jẹ wọ́n run. Gbogbo ẹgbẹ́ tó dìde ogun lórí ayé wa, lórí àwọn ọmọ wa, lórí ilé wa nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, àkọ́bí ikú, ó yẹ máa jẹ wọ́n run. Àkọ́bí ikú, ó yẹ máa jẹ wọ́n run. Àkọ́bí ikú, ó yẹ máa jẹ wọ́n run.
Àmín Jésù.
Orúkọ ṣímà. Gbogbo ẹnikẹ́ni tó gbógun ti Daniel, tó lọ sọ sínú kìnìún, gbogbo wọn àti wọn àtilé wọn ní kìnìún gbẹ̀mí. Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá wá kiri nínú oṣù, nínú ọ̀sẹ̀ yìí, kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà, kìnìún ẹ̀yà Júdà, mo fẹ́ kó dìde tógúntógún, ó yẹ máa gbé àwọn ọ̀tá wa mì in the name of Jesus.
Àmín.
Ọ̀tá iṣẹ́ ìránṣẹ́ ni, ọ̀tá ìpè yìí ni, ọ̀tá ayé wa ni, ó yá, kìnìún ẹ̀yà Júdà, ó yẹ máa gbé wọn mì in the name of Jesus Christ.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó ń fi ibi wá wa kiri sẹ́, tó ń dọdẹ ayé wa, tó ń dọdẹ àmọ́ wa, tó ń dọdẹ iṣẹ́ ìránṣẹ́ yìí, tó fẹ́ díre wa lọ́wọ́ nínú oṣù yìí, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, bó ṣe nǹkan ṣe péjọ tó, kìnìún ẹ̀yà Júdà, ó yẹ máa gbé wọn mì in the name of Jesus.
Mo pa á láṣẹ ni, mi ò dá lábàá. Mo ń sọ gẹ́gẹ́ bí ikọ̀ àtìríjú Ọlọ́run alààyè. Gbogbo ẹnikẹ́ni tó súnmọ́ abí ìṣọ̀rùn tó ń tẹ́ pé ìwà láàyè ẹ̀ ó ń dí ìgbéga lọ́wọ́, tẹ́ pé ìwà láàyè ẹ̀ ó ń dí ìlọsíwájú wa lọ́wọ́, tó ní tí ìwà láàyè ẹ̀ tó ń dí ìṣeré wa lọ́wọ́, tó ní bí òun bá ṣì wà láyé, òun ò ní jẹ́ kí ìlérí Ọlọ́run kó fara. Ah, ah. Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, Olúwa ọmọ ogun o, mo fẹ́ kẹ́ dìde tógúntógún, mo fẹ́ kẹ́ dìde tìjàtìjà, mo fẹ́ kẹ́ dìde nínú agbára. Ó yẹ ẹ máa gbèjà wa jà. Wọ́n sowọ́pọ̀ níbi iṣẹ́ wa ni, wọ́n sowọ́pọ̀ lórí ọmọ wa ni, wọ́n sowọ́pọ̀ níbi ọjà wa ni, wọ́n sowọ́pọ̀ níbi iṣẹ́ ìránṣẹ́ wa ni, wọ́n sowọ́pọ̀ níbi business wa ni.
Ah, ẹ̀mí mímọ́ o. Ayérayé. Ah, ọba àwọn ọba. Jésù Kristi. Ẹ̀mí mímọ́. Ah, Ọlọ́run ayérayé.
Ọmọ ogun tó ń ṣiṣẹ́ ìránṣẹ́ lórí òkè ìjà, wọ́n fẹ́ kẹ́ dìde tógúntógún, wọ́n fẹ́ kẹ́ dìde tìjàtìjà, wọ́n fẹ́ kẹ́ dìde nínú agbára.
Jésù, Jésù. Jésù.
Ó yẹ ẹ máa kọlù wọ́n in the name of Jesus Christ.
Jésù. Àmín Jésù.
Mo fẹ́ kẹ́ máa kọ àwọn ọ̀tá wa run lọ́wọ́lọ́wọ́ báyìí in the name of Jesus Christ.
Àmín Jésù. Amen.
Ní ẹlẹ́fẹ́ gba ògo nínú oṣù nínú ayé wa.
Ah, bàbá o.
Ẹlẹ́fẹ́ gba ògo nínú ayé wa lórí ọmọ wa. Tálẹ́ nínú tó fẹ́ dín lọ́wọ́ láti gba ògo nínú ayé wa?
Bàbá Ọlọ́run ẹ̀mí mímọ́.
Wọ́n dá lábàá ní ò dá lábàá. Wọ́n pa láṣẹ ní ó ló májẹ̀mú ìpè.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Láì jata, láì jẹ̀pọ̀, láti jẹjọ́. Bàbá rí ẹnikẹ́ni.
Jésù. Jésù.
Bàbá rí ẹnikẹ́ni. Bàbá rí ẹnikẹ́ni tó fẹ́ dí ire wa lọ́wọ́ nínú oṣù yìí.
Ẹ̀mí mímọ́. Ah, ayérayé o.
Bàbá rí ẹnikẹ́ni tó fẹ́ dí ayọ̀ wa lọ́wọ́ nínú oṣù yìí. Bàbá rí ẹnikẹ́ni tó fẹ́ dí ìlérí Ọlọ́run lọ́wọ́ nínú oṣù yìí. Ilẹ̀ ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá lanu máa gbé wọn mì. In the name of Jesus Christ.
Amen.
Ilẹ̀ ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá lanu, ó yá máa gbé wọn mì. In the mighty name of Jesus Christ. Ilẹ̀ ilẹ̀ gbọ́rọ̀ Olúwa, ó yá lanu, ó yá máa gbé wọn mì. Nínú oṣù yìí, gbogbo ẹnikẹ́ni tó ṣiṣẹ́ ibi nínú ayé wa nínú oṣù yìí, gbogbo ẹnikẹ́ni tó ń lọ sínú babaláwo sẹ́, tó ń lọ sínú oníṣègùn, tó ń lọ sínú agbára àjẹ́, gbogbo ẹnikẹ́ni tó ń lọ sínú màkàórí kẹsímà, kàórí kẹsímà, gbogbo ẹnikẹ́ni tó ń lọ sínú ọ̀run kejì, gbogbo ẹnikẹ́ni tó ń dáná ibi lórí ayé wa, kàsírí kàórí kẹsímà, kàórí kẹsímà, katapila ọ̀dọ́ ọ̀run o, katapila ọ̀dọ́ ọ̀run o, katapila ọ̀dọ́ ọ̀run o, bó ṣe nǹkan ṣe pọ̀ tó, ó yẹ máa rún wọn dànù in the name of Jesus Christ.
Jésù. Jésù. Àmín
Ó yẹ máa rún wọn dànù in the name of Jesus Christ. Ó yẹ máa rún wọn dànù in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tó ń dẹranko òkùnkùn, gbogbo ẹnikẹ́ni tó ń dájá, tó ń dológbò, tó ń dọkọ̀ ọ̀run, tó ń dayé ọ̀run, tó ń ba rere jẹ́ nínú ayé wa lójú olójàlá, màkàórí kàsírí kàórí kàsímà ìsírí kàórí kàsárì kàórí kàsíntúrí kàṣímà kàórí kàsíntúrí kàṣímà kàórí kàsátà kàkùkù màkàórí kàsímà. Mo pa á láṣẹ ní àgbélébùú Ẹlẹ́dùmarè, àgbélébùú Ẹlẹ́dùmarè, àgbélébùú Ẹlẹ́dùmarè, gbogbo àwọn tó ń dẹranko òkùnkùn, ó yá máa fọ́ ni wọn tútú in the name of
Àmín. Àmín Jésù.
Ẹni tó ń dẹranko òkùnkùn tó máa ń farahàn wá lójú ọlọ́jàlá láti díre wa lọ́wọ́, tó máa ń dúró sórí ta àṣeyọrí wa, tó ní ire òtọ́ sí wa.
Ẹ̀mí mímọ́.
Àgbélébùú Ẹlẹ́dùmarè, àgbélébùú Ẹlẹ́dùmarè, àgbélébùú Jésù Kristi, àgbélébùú Jésù Kristi, àgbélébùú Jésù Kristi, ó yá máa fọ́ ni wọn tútú in the name of Jesus Christ.
Olúwa, Olúwa.
Ó yá máa fọ́ ni wọn tútú in the name of Jesus Christ. Ó yá máa fọ́ ni wọn tútú in the name of Jesus Christ. Gbogbo ejò òkùnkùn tó ń fò lóru torí tiwa, gbogbo ajá òkùnkùn tó ń fò lóru, gbogbo agbára àjẹ́ òkùnkùn tó ń fò lóru, gbogbo aládùn òkùnkùn, gbogbo ẹyẹ òkùnkùn, màkàórí kẹsímà, gbogbo oṣù òkùnkùn lórí ire wa nínú oṣù, lórí ọmọ wa, lórí ọkọ, lórí aya, látòrí mi bẹ̀rẹ̀ lórí aya àmọ́ mi, idà àgbélébùú Ẹlẹ́dùmarè, idà àgbélébùú Ẹlẹ́dùmarè, idà àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa já wọn bọ́.
Jésù.
Màkàórí kẹsímà, idà àgbélébùú Ẹlẹ́dùmarè, ó yẹ máa já wọn bọ́.
Jésù.
Gbogbo àwọn tó ń lọ láti ìlú dé ìlú, àwọn tó ń lọ láti abúlé dé abúlé, àwọn tó ń lọ láti inú oko dé inú oko, idà Ẹlẹ́dùmarè, ó yẹ máa já wọn bọ́.
Jésù.
In the name of Jesus Christ.
Àmín Jésù.
Ìsìnìkà orí kẹsímà, ẹ̀yin òmìrán òkùnkùn, ẹ̀yin òmìrán òkùnkùn, kí lẹ̀ ń dúró ṣe? Iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ ó yẹ sọ̀kalẹ̀, ó yẹ máa jó wọn run, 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 ó yẹ máa jó wọn run.
Àmín Jésù. Àmín
Ẹ̀yin òmìrán òkùnkùn tẹ́ ń ba ohun rere jẹ́ nínú ayé wa, ẹ̀yin òmìrán òkùnkùn tẹ́ ń jẹ́ ká ní promise and faith lórí tó àṣeyọrí, ẹ̀ lè bá wa rìnrìn àjò oṣù yìí, ẹ̀ lè bá wa rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo pa á láṣẹ ni, iná orí pẹpẹ o, iná orí pẹpẹ o, iná orí Iná orí pẹpẹ, ó yẹ sọ̀kalẹ̀.
Ẹ̀mí mímọ́.
Ó yá, máa jó wọn run in the name of Jesus Christ.
Àmín.
Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn tó ṣe sínú ọ̀sẹ̀ yìí lórí ayé wa. Gbogbo iṣẹ́ àṣeparí òkùnkùn tó ṣe nínú ọ̀sẹ̀ yìí lórí ayé àwọn wa. Gbogbo ohun tó lòun dá tó fẹ́ rán sí wa láti dí wa lọ́wọ́ nínú oṣù, nínú ọ̀sẹ̀ yẹn, gbọ́rọ̀ Olúwa, mo pa láṣẹ ni, ó yẹ ṣagbára nù. Lórúkọ Jésù, ó yẹ ṣagbára nù. Ní agbára Jésù, ó yẹ ṣagbára nù. Lórí ọmọ wa, lórí ọkọ, lórí ire wa, ó yẹ ṣagbára nù. Ẹ̀yin alájọṣe papọ̀ ibi. Ẹ̀yin alájọṣe papọ̀ ọ̀tá àbájọ ń tajà. Ẹ̀yin aláṣẹ papọ̀ ọ̀tá tẹ̀ ń bẹ láyìíká àtàgbègbè wa. Ẹ̀ lè mú àlàkò ṣiṣẹ́.
Irọ́ lẹ pa. Oh yes.
Múríkà síríkà oríkà síríkà kápá oríkà símà.
A ti dèwọ̀ fún yín báyìí lórúkọ Jésù.
Agbára Ọlọ́run àlàkó sọ yín nù nínú ayé wa in the name of Jesus Christ.
Amen.
Agbára Ọlọ́run àlàkó sọ yín nù nínú ayé wa in the name of Jesus Christ. Ìṣẹ̀dá kọ̀ọ̀kan, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa.
Amen.
Ìṣẹ̀dá wa tọmọ tọkọtaya nínú ọ̀sẹ̀ tuntun, orí wa ò ní gbàbọ̀dé ibi.
Lórúkọ Jésù.
Àní ṣe kòńgẹ́ ibi. Ibi ò ní ṣe kòńgẹ́ wa.
Tọmọtọmọ.
Wọ́n bá pe ìṣẹ̀dá ọlọ́gànjọ́ òru tọmọtọmọ tọkọ máa yá mọ́, ìṣẹ̀dá wa ò ní dáhùn in the name of Jesus Christ.
Amen.
Iná agbára tí ń dá ogun padà sọ́dọ̀ ológun, tí ń dá ibi padà sọ́dọ̀ ibi, lórúkọ Jésù, Olúwa kó dá sínú ayé wa.
Ẹ̀mí mímọ́. Hey.
Lórúkọ Jésù, k'Olúwa kó dá sínú ayé wa. Lórúkọ Jésù, k'Olúwa kó dá sínú ayé wa. Ìṣẹ̀dá kọ̀ọ̀kan, gbọ́rọ̀ Olúwa, tó bá fi bí lẹ̀ nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, àtàìwá àtọmọ wa, lórúkọ Jésù, ò ní gbàbọ̀dé in the name of Jesus Christ. Ọmọ tọkọtaya ní ẹgbọ́rọ̀ Olúwa nínú oṣù yìí, nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù October, kò ní gbàbọ̀dé in the name of Jesus Christ.
Jésù.
Mummy, daddy, ẹ gbọ́rọ̀ Olúwa nínú oṣù tuntun ìbọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, nínú oṣù tuntun ìbọ́lọ̀ ṣe ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ, àní ṣe kòǹgẹ́ ibi.
Àmín.
Orí wa ò ní
Àmín ṣe kòńgẹ́ ibi tọmọtọmọ.
Àní ṣe kòǹgẹ́ ibi tọmọtọmọ, tilétilé wa, ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dé.
Lórúkọ Jésù.
Gbogbo tá a fi ìnira pè nínú ayé wa, ẹ gbọ́rọ̀ Olúwa, iná orí pẹpẹ, ó yẹ máa jó wọn run in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ẹ ṣàmì bí àlàyé ọkàn, èmi kọ́ mò ń súre fún wa o. Ogun ọ̀run ló ń súre fún wa o.
Morika Santa Kashiri.
Ẹ jẹ́ kí ọkàn kó rọ̀ mọ́. Mi ò bí àgbẹ̀ tó fẹ́ máa súre pọ́nmọ́ ẹ̀mí Ọlọ́run ṣe darí mi nìyẹn. Ìsíríkà oríkà símà, ẹ̀mí mọ́ fẹ́ kí n súre fún wa before kí n tó break. Ìsíríkà oríkà símà,
Ora
màá oríkà síríkà oríkà símà, ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo tó fi ìnira pè nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ìnira ìlọ́mọ ni, ìnira ìsàn ni, ìnira ìníṣẹ́ ni, ìnira ìníwèé ìgbélùú ni, ìnira ìnírànlọ́wọ́ ni, ìnira agbára kíkà ni, ìnira ìjákulẹ̀ lórí àṣeyọrí. Ẹ gbọ́rọ̀ Olúwa, ó pa láṣẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin ogun ìnira, ó yẹ máa gbiná sọnù. In the name of
Ní Jésù.
Ẹ̀yin ogun ìnira nínú ayé wa, ó yẹ máa gbiná sọnù in the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù.
Ìwé mímọ́ sọ pé ohunkóhun tó náà bá gbìn, ó náà máa fa ohun tí gbòǹgbò tí gbòǹgbò. Tá bá rí gbogbo irúgbìn òkùnkùn nínú ayé wa, irúgbìn àṣetì, irúgbìn àìsàn, irúgbìn ogun, irúgbìn tó yẹ pé tó bá tí ì lògùn ò tí ì lálàáfíà, kí ló ń ṣe nínú ayé wa? Nígbà tí Jésù Kristi dé tẹ́ḿpìlì, gbogbo ẹ̀mí tó ń tà tó rà ló lé jáde. Akọ gbogbo nǹkan tó lóò bá gbìn, á fà á tú tí gbòǹgbò tí gbòǹgbò. Ẹ̀yin irúgbìn ogun nínú ayé wa, ó yẹ máa fà tú. Ẹ̀yin irúgbìn àìsàn nínú ayé wa, ó yẹ máa fà tú. Ẹ̀yin irúgbìn ìnira nínú ayé wa, àtàwọn àtọmọ wa, ó yẹ máa fà tú. Ẹ̀yin irúgbìn ìkorò nínú ayé wa, ó yẹ máa fà tú. Màkàúrì kàsíríkà oríkà kàkà màkàúrì kàsátàkà.
Ẹ̀mí mímọ́.
Isiri kurika shima kaurika sinturika shima maurika sima. Gbogbo tá fi ìnira pè nínú ayé wa, ó yẹ máa gbẹ dànù. Orísun ìnira yẹn, ó yẹ máa gbẹ dànù. Orísun ìkorò nínú ayé wa, ó yẹ máa gbẹ dànù. Màkàúrika sima, isiri kurika shima, màkàúrika sima, màkúrika sarika, ìkàúrika sima, isiri kurika shima, màkúrika sima, kurika sarika, kurika sima. Ẹ̀yin áńgẹ́lì tẹ́ ìṣẹ́ ìránṣẹ́ pẹ̀lú mi dà.
Ẹ̀yin áńgẹ́lì orí òkè gbógun mi dà. Mo fẹ́ kẹ́ wọnú ìdílé kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kẹ́ wọnú ilé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìdè ogun, ó yẹ máa tú wa sílẹ̀. Màkàórí kẹsìmà.
In the name of the Lord Jesus Christ.
Gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìdè ogun, ó yẹ máa tú wa sílẹ̀. Màkàórí kẹsìmà.
Amen.
Ìsírí kàórí kẹsìmà kàkókò màkàórí kẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ nínú ìdè àgàn, ó yẹ máa tú wa sílẹ̀. Ìsírí kàórí kẹsìmà kàkókò kẹsìmà.
Amen.
Gbogbo ẹnikẹ́ni tó ń bẹ nínú ìdè àfàìtó, ó yẹ máa tú wa sílẹ̀. In the name of Jesus Christ.
In Jesus' name.
Àmín Jésù.
Àṣà àkọ́ pé a ti dá apanirun láti pa àwọn ọ̀tá wa run. Ẹ̀yin áńgẹ́lì apanirun, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ ẹ máa pa gbogbo àwọn ọ̀tá wa run lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus Christ. Ó yẹ ẹ máa pa ọ̀tá wa run lọ́wọ́lọ́wọ́ in the name of Jesus Christ. Àṣà àkọ́ pé gbogbo àwọn tó bá ìdè sí wa ní ìdájọ́ la ó dá lẹ́bi. Gbogbo ẹ̀yin àwọn ogun, ẹ̀yin àwọn ọ̀tẹ̀, ẹ̀yin àwọn abanijẹ́, kí lẹ̀ ń dúró ṣe nínú ayé wa látòní lọ? Ogun ọ̀run kó máa dá yín lẹ́bi.
Àmín.
Ogun ọ̀run kó máa dá yín lẹ́bi.
Jésù.
Ogun ọ̀run kó máa dá yín lẹ́bi.
Àmín Jésù.
Ogun ọ̀run kó máa dá yín lẹ́bi. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹjọ́ wa sùn kiri.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń mú orúkọ wa lọ láti ojúlé dé ojúlé.
Ogun ọ̀run bá yín báyìí.
Gbogbo ẹ̀yin tẹ́ ń mú orúkọ wa lọ sínú agbára òkùnkùn.
Ogun ọ̀run
Ẹ̀yin tẹ́ ń mú orúkọ àwọn àtọmọ wa lọ sínú agbára ọṣẹ́ àjẹ́, ẹgbẹ́rọ̀ Olúwa lẹ ṣe lọ, ẹ̀ ní padà wálé.
Pẹ̀lú yín báyìí. Amen. So shall it be.
Àmín Jésù.
Mo aláṣẹ ni omi ò dá lábàá o.
Amen. So shall it be.
Mo dúró, mi ò dá dúró. Mo fẹ̀yìntì àgbélébùú. Mo sọ jáde láti inú wọn lọ torí pé akọ pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi.
Lọ́run.
Gbogbo ẹ̀ tẹ́ ń lọ sínú ìpàdé òkùnkùn torí ayé wa, torí ọmọ wa, torí ọkọ wa, torí ìṣeré wa. Ẹgbẹ́ Olúwa ẹ̀ ní padà dé in the name of Jesus Christ.
Ọ̀run jó yín báyìí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀ tẹ́ ń péjọ nínú agbára ọṣọ́ tẹ́ ń bẹ lóríta mẹ́ta ni. Ẹ máa ń ṣèpàdé ní oríta mẹ́ta.
Scatter by fire.
Ẹ̀ ń tẹ́ ń bẹ nínú ìsàlẹ̀ omi. Ẹ̀ ń tẹ́ ń da ẹja, tẹ́ ń dológbò, tẹ́ ń dewúrẹ́, tẹ́ ń dẹranko òkùnkùn, màkàórí kẹsírí kàórí kẹsàkàkà.
Iná ọ̀run jó yín. Lórúkọ Jésù. Orúkọ Jésù.
Ẹ̀yin tẹ́ ń bẹ nínú ọ̀run kejì, ẹ̀yin tẹ́ ń dáná pẹpẹ lórí ayé wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Scatter by fire.
Màkàórí kẹ ọ̀run kò máa mì mọ́ yín in the name of Jesus Christ.
Àmín.
Ọ̀run kò máa mì mọ́ yín in the name of Jesus Christ. Ọ̀run kò máa mì mọ́ yín in the name of Jesus Christ. Ẹ ní ṣàlàyé ọkàn mọ́ in the name of Jesus Christ. Ẹ̀yin ọ̀tá wa, ẹ̀ ní dálàyé ọkàn mọ́ in the name of Jesus Christ.
Àmín
Agbára Ọlọ́run àlàkọ́ máa fi ń ṣòfò dànù in the name of Jesus Christ.
Àmín Jésù.
Kaori kẹsìmà, mísírì kaori kẹsìmà, akọ ìgbé báyìí lólúwa ọmọ ogun wí. Ó ní báyìí lólúwa ọmọ ogun wí, ó ń tábà rí aládùúgbò búburú tó fọkàn ogún ìní wa tó lòun wá jogún, bàbá bẹ ṣe kọ́ nínú Jeremiah 12:14 nìyẹn o. Ẹni ò fọ́ tún kúrò ló lálàyé. Tábà rí ẹnikẹ́ni tó fọkàn ogún ìní wa, ẹnikẹ́ni tó fọkàn ọmọ wa, ọmọ wa ogún ìní wa ni tó fọmọ pọ́n wa lójú. Ẹnikẹ́ni tó fọkàn iṣẹ́ wa tó lóun ní jẹ́ ká jèrè iṣẹ́ wa. Gbogbo ẹnikẹ́ni tó fọkàn ìdílé wa, gbogbo ẹnikẹ́ni tó ń bá tó sì jẹ́ kí ẹni tó ń wá ọmọ kó máa ní oríṣi oṣù ìbànújẹ́ oṣooṣù, màkà oríkẹsìmà. Gbogbo ẹnikẹ́ni tó ń fọkàn ìṣeré wa, tó ń fọkàn àlàáfíà wa, Olúwa ọmọ ogun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ó yẹ máa fọwọ́ tún kúrò lórí àlàyé.
Amen.
Àmín Jésù.
Ọmọ ogun, ó yẹ máa fọwọ́ tún kúrò lórí àlàyé. Olúwa ọmọ ogun, ó lè máa fọwọ́ tún kúrò lórí àlàyé. Màkàórí kẹsímà, kàórí kẹsímà. Ìjì Ọlọ́run Ẹlẹ́dùmarè, ìjì Ẹlẹ́dùmarè, ìjì Ẹlẹ́dùmarè, gbogbo àwọn abínúkọ ẹni, ó yẹ gbá wọn dànù.
Àmín Jésù.
Gbogbo àwọn abínúkọ ẹni, ó yẹ gbá wọn dànù. In the name of Jesus Christ. Ó ṣe kó ṣe pọ̀ tó, ìdájọ́ Ọlọ́run kó máa ké lórí àwọn ọ̀tá wa.
Àmín Jésù.
Ìdájọ́ Ọlọ́run kó máa ké lórí àwọn ọ̀tá wa. Ìdájọ́ Ọlọ́run kó máa ké lórí àwọn ọ̀tá wa. Oṣù yìí, ìbànújẹ́ ó kéré tóbi kò ní yẹ ọ̀dẹ̀dẹ̀ wa. Bàtà ìbànújẹ́, bàtà ọ̀fọ̀, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Bàtà ogun, wọn ò ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ogun àkóbá àdábá nínú oṣù yìí gọ́gọ́gọ́gọ́ kò ní dé bẹ́ẹ̀ mi àtẹ̀yìn in the name of Jesus Christ.
Amen.
Nínú ọ̀sẹ̀ tuntun yìí, àní má mú bọ́ ohun rere mọ́ in the name of Jesus Christ. Nínú ọ̀sẹ̀ tuntun yìí, àní má mú bọ́ ohun rere mọ́ in the name of Jesus Christ. Nínú oṣù tuntun yìí, àní má mú bọ́ ohun rere mọ́ in the name of Jesus Christ. Gbogbo ẹnikẹ́ni tí ọ̀nà dí mọ́, mo pa á láṣẹ ni, ìwọ ọ̀nà tó dí mọ́ wa, ọ̀nà rere ni, ọ̀nà ìyanu ni, ọ̀nà ìgbéga tó dí mọ́ wa ni, ó yẹ máa là.
Ó yẹ máa là.
Àmín.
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 Ó yẹ máa là. Ó yẹ máa là. Ọ̀nà ìṣeré, ọ̀nà àánú, ọ̀nà ìrànlọ́wọ́ tó ti dí mọ́ wa, ó yẹ máa là.
Ọ̀nà là, ọ̀nà ìgbéga là, Ọ̀nà ayọ̀ là, ọ̀nà ayọ̀ mi kó là, ọ̀nà ayọ̀ mi kó là, ọ̀nà ìgbéga mi kó yà, kó là.
Gbogbo olùrànlọ́wọ́ wa tó ti lọ, gbogbo aláàánú wa tó ti lọ, gbọ́rọ̀ Olúwa, ó yẹ máa padà in the name of Jesus Christ.
Ẹ jẹ́ á máa ṣàmín. Àmín.
Àmín. Àmín.
Gbogbo olóore, aláàánú, olùrànlọ́wọ́ wa tí ọ̀tá ti lé lọ, bẹ́yìn ọ̀tá yìí ṣe jòkú báyìí, ẹ̀yin olùrànlọ́wọ́ yẹn níbikíbi tó bá wà, iyè yìí kò ṣí.
Àmín.
Ó yẹ máa ṣàwárí wa, ẹ máa ṣàwárí ọkọ wa, ẹ máa ṣàwárí aya wa.
Àmín. Àmín.
Gbogbo ilẹ̀kùn rẹ tó tì mọ́ wa, ó yẹ máa ṣí.
Àmín Jésù.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó tì mọ́ wa, ó yẹ máa ṣí.
Àmín Jésù. Àmín.
Ilẹ̀kùn ìgbéga tó tì mọ́ wa, ó yẹ máa ṣí.
Àmín.
Kaurika sarika kaurika santa kaurika shima kaurika sima kaurika sima. Misiri kaurika sari kaurika sisi shima. Ẹ̀yin ará mi ní Olúwa, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà wa nínú oṣù yìí o, kò sí ìjákulẹ̀ fún wa o. The mighty name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Ìrànlọ́wọ́ tá a lérò, ìrànlọ́wọ́ tá a fọkàn sí, lórúkọ Jésù, Olúwa kó gbé dìde fún wa.
Àmín.
Àmín Jésù.
Olúwa kó connect wa pẹ̀lú olóore nínú oṣù yìí.
Àmín.
Olúwa kó connect wa pẹ̀lú aláàánú nínú oṣù
Àmín
Àmín Jésù.
yìí. Olúwa kó connect wa pẹ̀lú olóore nínú oṣù yìí.
Àmín.
Àga ìtura, àga ìrọ̀rùn yẹn, lórúkọ Jésù, àtàwọn àtọmọkọ àtaya wa, ó yẹ ká jókòó síbẹ̀ in the name of Jesus Christ.
Amen.
Amen.
Àìsàn olóore lóṣù yìí o, Olúwa ò ní gbàbọ̀dè. Olúwa ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè.
Àmín o.
Ohun rere ò ní fò wá ru.
Àmín. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá àwọn ọmọ mi gbàbọ̀dè.
Ohun rere ò ní fò wá ru in the name of Jesus Christ. Ah,
Amen.
Amen.
Èyí jẹ́ pé ẹni ẹjọ́ nínú ẹ̀mí, gbogbo ẹnikẹ́ni tó ń dá lẹ́jọ́ nínú ẹ̀mí, nínú ara, agbára Ọlọ́run àrà kó máa tú ẹjọ́ yìí ká in the name of Jesus Christ.
Amen.
Àmín.
Amen.
Ọlọ́run àrà kó máa tú ẹjọ́ yìí ká in the name of Jesus Christ.
Amen.
Ẹjọ́ tí ọ̀tá lè dá wa, tó dá ọmọ wa, tó dá ọkọ wa, tó dá iṣẹ́ wa nínú agbára òkùnkùn, agbára Ọlọ́run àlàyé lọ́yà òde ọ̀run, adájọ́ òde ọ̀run ọ̀, ó yẹ máa túká in the name of Jesus Christ.
Amen.
Ó yẹ máa túká in the name of Jesus Christ.
Amen.
Ẹjọ́ tó lè dá iṣẹ́ ìránṣẹ́ yìí nínú agbára òkùnkùn, ó yẹ ẹ̀ǹdà adájọ́ òde ọ̀run, ó yẹ máa túká in the name of Jesus Christ.
Àmín Jésù.
Amen.
Ó yẹ máa túká in the name of Jesus Christ.
Amen.
Olúwa àwọn olúwa, mo ké pè ní wákàtí, níbo ni lẹ́tà ayọ̀ wá wà? Níbo ni lẹ́tà ìrànlọ́wọ́ wà? Àtàwọn àtọmọ wa, ó yẹ máa fi lé wa lọ́wọ́. Èyí lẹ́tà ìrànlọ́wọ́ wa, ó yẹ máa fi lé wa lọ́wọ́.
Amen.
Ìrànlọ́wọ́, ó yẹ máa fi lé wa lọ́wọ́.
Àmín Jésù.
Lẹ́tà ìgbéga wa, ó yẹ máa fi lé wa lọ́wọ́.
Àmín Jésù. Àmín.
Lẹ́tà ìṣẹ́rẹ́ wa, ó yẹ
Àmín. Àmín.
nínú oṣù ká lọ ṣe rere.
Àmín.
Ká rí àánú gbà, àánú kò pọ̀ nínú ayé wa.
Àmín. Àmín. Àmín.
Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dè. Ìṣẹ̀dá kó máa gbére.
Àmín Jésù.
Ọmọdé kó ṣàánú fún wa, àgbà kó ṣàánú fún wa, ọkùnrin kó ṣàánú fún wa, obìnrin kó ṣàánú fún wa.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Màkàrí kàtìmà, a kì í rí ọmọ ọba kó má rẹwà àbálá rẹ̀.
Àmín Jésù. Bẹ́ẹ̀ ni.
Tá bá rí ọmọ tuntun, a máa ń fi jí àti yọ pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ni, a máa fi pàdé ẹ̀ ní.
Ijó àtàríwá ń gbọ́ wọn.
Tí òòrì bá fojú kan ọ̀run, ó máa ń yọ ni.
Bẹ́ẹ̀ ni.
Tí bá fojú kan iná, ó máa ń yọ ni. Mo gbàdúrà nínú ọ̀sẹ̀ yìí, nínú oṣù yìí,
Bẹ́ẹ̀ ni o. Kábíyèsí.
Jésù.
Ọmọdé àtàgbà kó máa yọ́nú sí wa. In the name of Jesus.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Ọkùnrin, ọmọdé, àgbà kó máa yọ́nú sí wa tọmọtọmọ wa in the name of Jesus Christ.
Àmín.
Níbi tó ti bá ìjákulẹ̀ pàdé,
Amen.
Àmín.
ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ìjákulẹ̀ dópin nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín. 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 Àmín.
Àmín Jésù.
Ogun promise and fail ó dópin nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín. Àmín.
Àmín Jésù.
Ogun promise and fail ó dópin nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Brother, sister, gbogbo ìjà, gbogbo ìlàkàkà, gbogbo agbára tó máa ń sọ ìlàkàkà dòfo lórúkọ Jésù, ó yẹ máa gbiná sọnù in the name of Jesus Christ.
Àmín lórúkọ
Àmín Jésù.
Láti òní lọ, ìlàkàkà wa ò ní dòfo mọ́.
Àmín. Àmín. Àmín.
Àní ṣe àṣedànù
Jésù.
Jésù.
Àní ṣe fẹ́ lùmọ́ láti jẹ ẹni ẹlẹ́nu ò ní gbà ṣe wa.
Àmín.
Àmín lórúkọ
Ẹ̀tọ́ wa ò ní di àpínlẹ̀
Àmín.
Àmín Jésù.
in the name of Jesus Christ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá iṣẹ́ rere, ẹ gbọ́rọ̀ Olúwa nínú ọ̀sẹ̀ tuntun, lẹ́tà iṣẹ́ rere, ó yẹ ẹ máa gbà á in the name of Jesus Christ.
Àmín Jésù.
Àmín.
Amen.
Àwọn tá à ń retí lẹ́tà ayọ̀, lẹ́tà ayọ̀ ẹ níbikíbi tó bá lọ́wọ́ ìjọba kíjọba tó lè wà ní gbogbo àgbáyé,
Àmín. Àmín.
Ẹ̀mí mímọ́.
lẹ́tà ayọ̀ yẹn, ó yẹ ká máa gbà á in the The name of Jesus Christ.
Àmín Jésù.
Ká máa gbà in the name of Jesus Christ.
Àmín Jésù.
Agbára ọmọ tuntun, ó pa láṣẹ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ tọ́lọ̀ yàn pẹ̀lú orí òkè ìdá.
Àmín Jésù.
Ó yẹ ẹ máa jíṣẹ́ ayọ̀ fẹ́ni kankan.
Àmín.
Àmín Jésù.
Iṣẹ́ ayọ̀ ó yẹ máa jẹ́ fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ó yẹ máa jẹ́ fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ẹkún wa dópin lónìí o. Ẹkún àsunrìn wa dópin lónìí. Kò sí
Àmín Jésù.
Olúwa ṣeun.
Kò sí òṣè fún wa.
Àmín.
Kò sí ẹkún fún wa.
Àmín.
Kò sí òṣè fún wa.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ìwé mímọ́ sọ fún wa pé ó ní ìró ayọ̀ la máa gbọ́ ní àgbàlá olódodo.
Nínú àwọn olódodo.
Gbogbo àwọn ọmọ orí òkè gbógunmi tí Nàìjíríà tó kú ní ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa láti ìṣẹ́jú lọ.
Kábíyèsí.
Látọrí mẹ́ta ọmọ mi bẹ̀rẹ̀, ìró ayọ̀ ní ká máa gbọ́ nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín.
Amen.
Lórí ọmọ wa, lórí ọkọ wa,
Àmín.
Amen.
lórí aya wa, lórí ọmọ wa, aya wọn,
Amen.
Ìròyìn ayọ̀.
lórí iṣẹ́ wa, ìró ayọ̀ ní ká máa gbọ́ in the name of Jesus Christ.
Àmín. Àmín.
Amen.
Màkàórí kẹsìmà, ìwé mọ́ sọ pé ohunkóhun tá a bá dálé yóò ṣe rere.
Àmín.
Ohunkóhun tá a bá dálé látòní lọ, ó bẹ̀rẹ̀ sí máa ṣe rere in the name of Jesus Christ. Ohunkóhun tá a bá dálé látòní lọ, ó máa ṣe rere in the name of Jesus Christ.
Amen.
Àmín.
Ohunkóhun tá a bá dálé látòní lọ, ó máa ṣe rere in the mighty name of Jesus Christ.
Amen.
Àmín.
A kọ wípé àwọn
Amen.
Have mercy, Lord, have mercy.
kìnìún aṣaláìní, ebi a sì máa pa wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn ọmọ Olúwa kì yóò ṣaláìní ohun tó dára.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo pa á láṣẹ ni, èmi àti ẹ̀yin àti ilé wa àní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ.
Bẹ́ẹ̀ni. Kábíyèsí.
Amen.
Ẹ̀mí mímọ́, gbogbo ohun tá a ṣaláìpò ní, ó yẹ máa bá wa pàdé in the name of Jesus Christ.
Amen.
Ọlọ́run orí òkè gbógun mi, Ọlọ́run orí òkè gbógun mi, Ọlọ́run orí òkè gbógun mi, mo pè é lórí ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan wa, àtàwa àtọmọ wa àti ilé wa. Àní mo fẹ́ kẹ́ máa bá wa pàdé lọ́lọ́bà, ó yẹ máa bá wa pàdé in the name of Jesus Christ.
Àmín Jésù.
Amen.
Àmín.
Ohun tá a gbé wá sí prayer yìí lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀mí mímọ́ Ọlọ́run, ó yẹ máa gbé mi.
Àmín.
Ẹ̀mí mímọ́, ó yẹ máa gbé mi.
Àmín. Àmín o.
Ẹ̀mí mímọ́, ó yẹ máa gbé mi. Ẹ̀mí mímọ́, ó yẹ máa gbé mi. Ẹ̀mí mímọ́, ó yẹ máa gbé mi.
Àmín.
Ẹ̀mí mímọ́, ó yẹ máa gbé mi.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Gbogbo ohun tó yẹ ká rà padà nínú ayé wa, Ọlọ́run rà padà, ó lè máa rà wá padà.
Àmín.
Màkàórí kẹsìmà, á ṣàkọ́ pé ẹ̀yin ni Ọlọ́run rà padà. Ayé wa, ó yẹ máa rà padà. Ayé ọmọ wa, ó yẹ máa rà padà. Ayé ọmọ wa, ó yẹ máa rà padà. Ayé aya wa, ó yẹ máa rà padà. Ayé ayé wa, ó yẹ máa rà padà.
Àmín Jésù. Àmín.
Ayé wa, ó yẹ máa rà padà.
Àmín Jésù.
Ayé ọmọ wa, ó yẹ máa rà padà.
Àmín.
Ayé ọkọ, ayé ọmọ wa, ó yẹ máa rà padà.
Àmín. Àmín.
Amen.
Agbára káká, àsúrí orí kẹsìmà.
Àmín o, ṣàánú, ṣàánú, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi.
Ogun agbára káká, ẹ̀yin ogun agbára káká, kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ gbiná sọ nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín.
Ẹ̀yin ogun agbára káká, ó yẹ gbiná sọ nínú ayé wa in the name of Jesus Christ.
Amen. Amen.
Wòlíì yẹn lọ bá ìránṣẹ́ Ọlọ́run. Ó níbi tó wà ìhà fún wa. Ó náà fẹ́ lọ mú lọ sóko ìtìgí káwọn lè pèsè ibi tó tóbi. Ó dẹ̀ mú àìké lọ, àìké dẹ̀ jábọ́ sínú omi. Ó lóun dẹ̀ fi igi wá àìké jáde. Kí ló bọ́ sọnù nínú ọwọ́ wa? Kí ni ọ̀tá gbà lọ́wọ́ wa? Kí ni ó jí lọ lójú olójàlá wa? Agbára tó fi igi wá àìké jáde nínú omi, agbára yóò sì yí padà. Ohun tó yẹ gbà lọ́wọ́ wa, agbára náà là, ó yẹ máa dá padà fún wa. Ohun tó yẹ gbà lọ́wọ́ wa, ẹ̀mí mọ́, ó yẹ máa dá padà fún wa. Ẹ̀mí mímọ́, ohunkóhun tó yẹ gbà lọ́wọ́ wa, ó lè máa dá padà fún wa in the name of Jesus Christ. Ohunkóhun tó yẹ gbà lọ́wọ́ wa, ó yẹ máa dá padà fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ọkọ wa ni, olùrànlọ́wọ́ wa ni, aláàánú wa ni, business wa ni, ohunkóhun tó ń ráyè gbà lọ́wọ́ wa, Ọlọ́run ló àwọn ọmọ, ó yẹ máa dá padà fún wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Níbikíbi tá a bá wà tó rá fún wa, ẹ̀mí mímọ́, ó yẹ fàyè gbà wá.
Àmín Jésù.
Níbikíbi tá a wà tó rá fún wa, ẹ̀mí mímọ́, ó yẹ fàyè gbà wá.
Àmín.
Níbikíbi tá a wà tó rá fún wa, ẹ̀mí mímọ́, ó yẹ fàyè gbà wá.
Àmín Jésù.
Àmín.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ó yẹ mú wa lọ síbẹ̀.
Amen.
Gẹ́gẹ́ bí a ṣe kọ́ nínú Job 35, Olúwa verse 15 and 16, ó níbi tó gbòòrò tó ní làálàá nínú, Olúwa mú wa lọ síbẹ̀.
In the name of Jesus Christ.
Àmín Jésù. Amen.
Ibi tó gbòòrò tí ò ní làálàá nínú, ẹ̀mí mímọ́ Olú ẹ mú wa lọ síbẹ̀ in the mighty
Amen.
Àmín Jésù.
name of Jesus Christ.
Amen.
Jésù.
Oríkà oríkà sáríkà oríkà sáríkà oríkà sáríkà kàkà. Ẹ ti fún mi ní àṣẹ láti súre. Ẹ fún mi ní àṣẹ láti súre, mo lè súre lọ́wọ́lọ́wọ́ báyìí.
Olúwa ṣàánú.
A níbi tó gbòòrò tí ò ní làálàá nú.
Olúwa ṣàánú mi o.
Iṣẹ́ tí ò ní làálàá nú. Ìbùkún tí ò ní làálàá nú.
Olúwa ṣàánú mi.
Àti kọ́lé tí ò ní làálàá nú.
Olúwa ṣàánú mi.
Àti ra mọ́tò tí ò ní làálàá nú.
Olúwa ṣàánú mi.
Àti bímọ tí ò ní làálàá nú.
Olúwa ṣàánú mi.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run májẹ̀mú Olú ẹ mú wa lọ síbẹ̀ in the mighty name of Jesus Christ.
Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú. Àmín Jésù. Àmín.
Àmín Jésù.
Àmín.
Ayérayé Olú ẹ mú wa lọ síbẹ̀ in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Àkọ́ríkẹ̀símà aṣáàkọ́ pé ẹ̀yin Ọlọ́run ẹ ká fi ọ̀kọ́ ọ̀kọ́ àti idà ẹ fi kọlu àwọn ọ̀tá wa.
Have mercy. Lord, have mercy. Lord, have mercy.
Ọlọ́run, ọ̀kọ́ yín, idà yín, gbogbo ẹnikẹ́ni tó dúró sórí àṣeyọrí wa, ó yẹ ẹ máa fọ́rí wọn tútù in the name of Jesus Christ.
Lord, have mercy. Lord, have mercy. Lord, have mercy.
Àmín Jésù.
Ẹ̀mí ire àti àánú yóò máa tọ̀ ọ́ lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo láti òní lọ.
Wa gbogbo.
Ẹlẹ́ọ̀tà tábìlì oúnjẹ sílẹ̀ fún wa, ẹ dà òróró lé wa lórí. Láti òní lọ, tábìlì oúnjẹ ànító àtàníṣẹ́ ó yẹ ẹ máa tẹ̀síwájú wa in the name of Jesus Christ.
Lórí àwọn ọ̀tá wa. Àmín.
Àmín Jésù.
Òróró ọ̀run, òróró ọ̀run, òróró ọ̀run ànító àtàníṣẹ́ Olú ẹ tú lé wa lórí.
Jesus' name. Amen. Àmín.
Àtàwọn àtọmọ àtọkọ àtaya wa àtàtà wà lábẹ́ prayer line yìí, àtàtà ìmágbọ́ni tó wà Nàìjíríà, tó wà lókè òkun, òróró ìtura, òróró ìfọ̀kànbalẹ̀, òróró àlàáfíà, òróró ànító àtàníṣẹ́kù, Olúwa tú lé wa lórí in the name of Jesus Christ.
Àmín.
Olúwa tú lé wa lórí in the name of
Àmín Jésù.
Àmín.
Jesus Christ.
Àmín Jésù.
Olúwa tú lé wa lórí in the name of Jesus Christ.
Àmín Jésù.
Amen.
Agbọ́ pé ire àtàánú yóò máa tọ̀ á lẹ́yìn.
Àmín.
Olúwa, mi ò fẹ́ ká máa sáré lé owó kiri. No. Mi ò fẹ́ ká máa dààmú ká tó lówó, ká tó ṣiṣẹ́, ká tó ní mọ́tò, ká tó nílé, ká tó lálàáfíà, ká tó gba lẹ́tà ayọ̀. Ẹni lẹ sọ wípé kó máa tọ̀ wá lẹ́yìn ni. Káwúríkà sírí káwúríkà símà, láti òní lọ, ire àtàánú kó máa tọ̀ wá lẹ́yìn. Kó máa tọ̀ lé wa lẹ́yìn.
Jésù.
Kó máa tọ̀ lé wa lẹ́yìn. Kó máa tọ̀ iṣẹ́ wa lẹ́yìn. In the name of Jesus Christ.
Àmín Jésù. Àmín Jésù.
Òjò ìbùkún, òjò ìyanu, òjò ìrànlọ́wọ́, Olúwa kó rọ̀ lé wa lórí.
Àmín. Àmín. Rọ̀ wá lórí. Àmín Jésù.
Olúwa kó rọ̀ lé wa lórí. Olúwa kó rọ̀ lé wa lórí.
Àmín Jésù. Àmín Jésù.
Látòní lọ, kára kó máa tutù mìnìmìnì.
Àmín Jésù.
Látòní lọ, ilé wa kó máa tutù mìnìmìnì.
Àmín Jésù.
Ìdílé wa kó máa tutù mìnìmìnì.
Àmín.
Àní ṣaláìní ohun tó dára in the name of Jesus Christ.
Àmín. Amen.
Ó wí pé Olúwa lolùṣọ́-àgùntàn wa, a kì yóò ṣaláìní.
Aláìní.
Ọlọ́run olùṣọ́-àgùntàn wa tí ń ṣe Jésù Kristi, àtàwọn àtọmọ àtilé wa, ó yẹ máa ṣe olùṣọ́ wa.
Bẹ́ẹ̀ni. Àmín.
Olùṣọ́lá, ó yẹ máa ṣọ́ wa. Nínú ìwọlé wa, nínú ìjáde wa, ó yẹ máa ṣọ́ wa.
Àmín. Ṣọ́ wa.
Nínú ìjáde, nínú ìwọlé wa, nínú ìyọ lójú oorun, lójú àlá wa, àtàwọn àtọmọ àtọmọ kó máa yá mọ́, àtàwọn ọmọ wa tó ń tó sì tó wà lọ́nà jíjìn, ó yẹ máa ṣọ́ wa.
Àmín. Àmín. Àmín Jésù.
Àmín Jésù.
Àmín.
Kaórìkà ṣímà káórìkà símà.
Àmín.
Obìnrin opó ni.
Hey.
Ó lọ bá ìránṣẹ́ Ọlọ́run. Ó ní ọkọ mi jẹ gbèsè, àwọn onígbèsè dẹ̀ fẹ́ kó àwọn mi lọ. Ẹ ń béèrè ńlá, ìránṣẹ́ Ọlọ́run béèrè pé kí ló ní lọ́wọ́ ńlẹ́, ó lóun ní òróró kékeré, ó ní kó lọ yá ìkòkò.
Ah,
Ó dẹ̀ ní ànító àtàníṣẹ́kù. Ìṣẹ̀dá kọ̀ọ̀kan, ẹgbọ́rọ̀ Olúwa nínú ayé wa nínú oṣù yìí, agbára ànító àtàníṣẹ́kù kó wọnú ayé wa lọ.
Àmín.
Àmín Jésù.
Jésù. Àmín.
Ohun kékeré ta níyẹn, k'Olúwa kó sọ di ọ̀pọ̀ mọ́ wa lọ́wọ́ in the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù.
Ohun kékeré ta níyẹn, k'Olúwa kó sọ di ọ̀pọ̀ mọ́ wa lọ́wọ́ in the name of Jesus Christ.
Àmín. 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 Àmín.
Àmín Jésù.
Àmín.
Ohun kékeré ta níyẹn, ọ̀run ó yá mí sí.
Jésù.
Ohun kékeré ta ní ọ̀run ó yá mí sí.
Àmín. Àmín.
Ohun kékeré ta ní ọ̀run ó yá mí sí.
Àmín.
Mummy, daddy, brother, sister, nínú oṣù tuntun yìí sẹ́, bọ́lọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ.
Àmín Jésù.
Nínú oṣù tuntun yìí, bí Ọlọ́run ṣe ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ, gbogbo ìgbèsè tá jẹ́, ogun ọ̀run kó máa gbé san.
Àmín.
Ìgbèsè tá jẹ́, ogun ọ̀run kó máa gbé san.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Kékeré ní ńlá ní tá jẹ́, ogun ọ̀run kó máa gbé san.
Àmín. Àmín Jésù. Àmín Jésù.
In the name of Jesus Christ.
Àmín. Àmín.
Ọ̀run kó máa gbé san in the name of Jesus Christ.
Àmín Jésù. Amen.
Àtúndì ìwé mọ́ sọ pé ó ní ká má ṣe jẹnikẹ́ni ní gbèsè ohunkóhun.
Bẹ́ẹ̀ ni.
Mo gbàdúrà, ìgbèsè tá a jẹ tó ń já wa láyà, ọ̀run ó yá máa gbé san in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ẹ̀mí máa kó fàyè gbà wá.
Amen.
Bí bá ń lọ níwájú, àtàwọn àtọmọ wa, àní bá wọn.
Àmín. Àmín Jésù.
Bí bá ń lọ níwájú, àní bá ibi.
Àmín.
Tó ń bọ̀ lẹ́yìn kò ní bá wa in the name of Jesus Christ.
Àmín.
Ẹ̀dá wa àtọmọ wa kò ní ṣe kò ń gẹ́ bí.
Àmín.
Ṣe kò ń gẹ́ wa o. Àní ṣe kò ń gẹ́ bí. Ibi ò ní ṣe kò ń gẹ́ wa. Àní ṣe kò ń gẹ́ bí. Ibi ò ní ṣe kò ń gẹ́ wa. Tí àwọn èèyàn kan bá tó àwọn kan bá ń làkàkà láti ṣe rere, èmi àtẹ̀yin àtọmọ wa àní làkàkà láti ṣe rere in the mighty name of Jesus Christ.
Àmín Olúwa.
Àní làkàkà láti ṣe rere in the name of Jesus Christ. Gbogbo ẹ̀tọ́ wa tó ń bẹ nínú ìṣúra òkùnkùn. Gbogbo ẹ̀tọ́ wa tó ń bẹ nínú ìṣúra òkùnkùn. Gbogbo ẹ̀tọ́ wa tó ń bẹ nínú ìṣúra òkùnkùn. Kí lẹ̀ ń dúró ṣe? Ó yẹ ẹ máa wá wa rí in the name of Jesus Christ. Gbogbo ẹ̀tọ́ wa tó ń bẹ ní ìṣúra òkùnkùn, ó yá jáde wá, ó yá máa farahàn nínú ayé wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Original ògo wa dà, níbo ló há sí? Original ògo wa tá a mọ́ wa dà, níbo ló wà? Àwọn ológo rèé o, ó yá jáde wá níbi tó wà in the mighty name of Jesus Christ.
Àmín Jésù.
Original ògo wa, ó yá máa fà nínú ayé wa. Ó yá máa fà nínú ayé ọmọ wa. Ó yá máa fà nínú ilé wa. Màkàóríkà sírí kàóríkà, màóríkà símà, màóríkà símà, ìsírí kàóríkà símà, ó yá máa fà nínú ayé wa. Original ògo wa láti ṣe rere, láti rí àánú gbà, láti dẹni ńlá, láti jókòó sórí àga ìtura, ó yá kó wọnú ayé wa lọ in the name of Jesus Christ. Àga ìtura wa yẹ, àga ìrọ̀rùn wa yẹ, ó yá ká lọ jókòó síbẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Kaorika sáré kaorika sírí kaorika símà, a kọ́ pé ẹ̀mí gígùn àti àlàáfíà lolúwa yóò fi fún wa.
Fún wa bẹ́ẹ̀ ni.
Nínú oṣù yìí, nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí, ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa kó fi jíǹkí wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa kó gbìn sínú ayé wa in the mighty name of Jesus Christ.
Tọmọtọmọ, àmín.
Àmín Jésù.
Ẹbí, àmín.
Àtàwọn àtọmọ àtọkọ máa yá mọ́ ẹ̀mí gígùn àti àlàáfíà Olúwa kó fi jíǹkí wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
A kọ́ wípé àwa kì yóò kúkú kankan, wípé yè la ó máa yè ká lè máa ròyìn iṣẹ́ Olúwa. Mo pa láṣẹ ni, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run àlàyé nínú ọdún yìí, nínú oṣù yìí, títí Jésù bá fi dé, èmi àtẹ̀yin àní kúkú kankan, wípé yè la ó máa yè in the name of Jesus Christ.
Amen.
Àní kúkú kankan, wípé yè la ó máa yè in the name of Jesus Christ.
Àmín lórúkọ Jésù.
Màkàúríkà sí màkàúríkà sí mà, èmi àtẹ̀yin àtọmọ wa àtọkọ máa yá mọ́, àní l'accident ara, àní l'accident ẹ̀mí, àní l'accident ara, àní l'accident ẹ̀mí, àní sọ rere nù.
God, amen.
Bàtà ọ̀fọ̀ wọn ní bọ́ sẹ́nu ọ̀nà wa. Ẹrù tábí ẹmọ kì í tú, wọn ní gbé káwa mọ́lé in the name of
Àmín Jésù.
Ẹrù tábí ẹmọ kì í tú, wọn ní gbé káwa mọ́lé in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ọmọ aláṣẹ ni a ní ẹrù tábí ẹmọ kì í tú, wọn ní gbé káwa mọ́lé in the name of Jesus Christ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ni tó ń káwó, èmi àtẹ̀yin àtọmọ wa á ní sunbẹ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí, in the name of Jesus Christ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ni tó ń káwó, èmi àtẹ̀yin á ní sunbẹ̀ in the name of Jesus Christ.
Àmín Jésù.
Ayẹyẹ àwọn wa, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún wa in the name of Jesus Christ. Ayẹyẹ àwọn wa, wọn ò ní fẹ́ lòmọ́ rọ́pò wa in the name of Jesus Christ.
Àmín Jésù.
Màkàúríkà sí màkàúríkà sí kàúríkà sí tàkà, mo ti sọ sẹ́ látọrí mi bẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa nínú oṣù, nínú ọdún yìí, a ní mọ ìkorò, a ní jẹ ìkorò, a ní mọ ìkorò, a ní jẹ ìkorò, a ní mọ ìkorò, a ní jẹ ìkorò. Adùn ní tiwa o, adùn ní kó máa fọ ní ayé wa, ọmọ wa kó máa di adùn. Ayé wa, ìdílé wa, adùn kó máa dún nínú ilé wa. Màkàúríkà ohun rere tá à ń retí yẹn, màúríkà sí mà, ohun tá a ti ń retí látọjọ́ pé tí ò tẹ̀ wá lọ́wọ́ nínú oṣù gangan, ó máa tẹ̀ wá lọ́wọ́ in the name of
Amen. Àmín Jésù.
In the name of Holy Spirit, in the name of Jesus. Gbogbo ẹnikẹ́ni tó ti lọ tó ní x-ray doctor lọ́wọ́, tó ní kó má jẹ lé, kó má jẹ tọ̀hún, gbọ́rọ̀ Olúwa. Akọ́ ìgbé ẹgbórí sókè yẹn nànà. Àní ká gbé sókè ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Gbogbo ẹ̀yin ẹ̀nà, gbogbo ilẹ̀kùn àìsàn, gbogbo ilẹ̀kùn ogun, gbogbo ilẹ̀kùn àfàìtó, ẹ gbọ́rọ̀ Olúwa, ẹ máa gbórí sókè. Bẹ́ẹ̀ ṣe ń gbórí sókè bá, ó yẹ ẹ máa fọ́ tútú. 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 Ọba ògo, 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 mo pè é sọ̀kalẹ̀ sínú ilé wa. Mo pè é sọ̀kalẹ̀ sínú ayé wa. Mo pè é sọ̀kalẹ̀ sínú iṣẹ́ wa.
Àmín, àmín, àmín.
Mo pè é sọ̀kalẹ̀ sínú inú tó gbọ́mọ yẹn. Mo pè é sọ̀kalẹ̀ sínú ẹ̀. Ó yá, ọba ògo, ó yẹ wọnú ayé wa lọ. Ó yẹ máa ṣiṣẹ́ agbára. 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 Ẹ wọnú ìdílé kọ̀ọ̀kan lọ.
Ọba ògo sọ̀kalẹ̀ sínú ìdílé mi.
Gbogbo ń ta ṣaláìsàn, ó yẹ máa bá ìwà pàdé.
Àmín, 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 àmín.
Àgọ́ tó ń ṣàìsàn, Dr. Jesus tó ń ṣàbẹ láìmọ̀bẹ lọ́wọ́, ó yẹ máa wò wá sàn. Àgọ́ tó ń ṣàìsàn, ọba tó ń ṣàbẹ láìmọ̀bẹ lọ́wọ́, bó ṣe wọnú ayé wa, ó yẹ máa wò wá sàn.
Àmín.
Irúgbìn òkùnkùn nínú inú yẹn, ó yá, bàbá olùgbàṣe owó ọbẹ̀ lọ́ba, ó yẹ máa fa irúgbìn òkùnkùn tú.
Àmín Jésù.
Àwọn tó ń wojú Ọlọ́run fún ọmọ, ọba ògo, bẹ́ẹ̀ ṣe fa irúgbìn òkùnkùn tú, ó yẹ máa sọlẹ̀ mọ́re sínú wọn. In the name of Mummy, daddy, brother, ẹ gbọ́rọ̀ Olúwa, ọba ògo kó rà wá padà lọ́wọ́ àìfàìtó, lọ́wọ́ àìsàn, lọ́wọ́ ogun.
Àmín Jésù.
Ọba ògo kó rà wá padà. Dr.
Àmín.
Jesus tó ń ṣàbẹ̀ láìmọ̀ bẹ lọ́wọ́ sẹ́, gbogbo ohun tó nílò àtúnṣe nínú ayé wa, ẹni pàtì lọ́rùn kí lẹ ò lè ṣe? Ah, ah. Ẹ̀bẹ̀ nìkan ń bẹ láàárín wa yìí nínú oṣù July kan ni ẹ mú lọ sọ́run kejì, ẹ dẹ̀ operate ẹ̀, ẹ ṣe kí ẹ operate ẹ̀, ẹ yọ ẹfun kúrò, ẹ yọ ẹ̀dọ̀ kúrò, gbogbo tó dá níbẹ̀ ẹ yọ kúrò, ẹ dẹ̀ ẹ̀rọ padà. Ẹni tó fi wíṣẹ́ àgbẹ̀ lọ sínú tíátà, ẹ dẹ̀ gbé padà pẹ̀lú àlọ́, ó fẹsẹ̀ rìn padà. Ó ń bẹ láàyè, ó tẹ̀ ń bẹ, ó ń bẹ láàárín wa. Láti gbà ẹni ayé ẹ̀ ti yí padà, láti gbà ẹni ọjà ẹ̀ ti yí padà, láti gbà ẹni ògbó ẹ̀ ti yí padà, láti gbà ẹni ò ti ṣàṣedànù mọ́. Ẹ̀yin Ọlọ́run tẹ ṣe yìí, ẹ̀ ń bẹ láàyè síbẹ̀, ẹ̀ tí ì yí padà, torí pé ẹni kì í rán ilé tó ń tẹ ti ṣe, torí pé òun tẹ ṣe fún ìránṣẹ́ tó ń bẹ láàárín wa yìí, ẹ̀mí mímọ́ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ohun tó nílò operation nínú ayé wa, ó lè máa operate wa.
Àmín lórúkọ
Màkàórí kẹsímà, ó yẹ máa operate wa. Màkàórí kẹsímà, ó yẹ máa operate wa. Màkàórí kẹsímà, ó yẹ máa operate wa. Màkàórí kẹsímà nínú ayé àwọn wa, ó yẹ máa operate wa. Gbogbo tó nílò àti pààrọ̀, ó yẹ máa pààrọ̀ ẹ̀. Ohun tó yẹ kẹ́ mú kúrò, ó yẹ máa mú kúrò. Ohun tó yẹ kẹ́ túnṣe, ó yẹ máa túnṣe. Ó yẹ máa túnṣe. Ó yẹ máa túnṣe. Ó yẹ máa túnṣe. Ó yẹ máa túnṣe.
Àmín Jésù.
Ẹ ló ń kọ́ tí bá fẹ́ ni kí n béèrè.
Àmín.
Mo ń béèrè nínú ayé àwọn ọmọ orí òkè gbógunmi, àwọn tí Nàìjíríà tòkè òkun, àtàwọn àtọmọ wa. Mi ò fẹ́ ká máa lògùn, mi ò fẹ́ ká máa lọ sí hospital, mi ò fẹ́ ká máa nànà dànù, torí pé à ń wẹ̀yìn Ọlọ́run àlàyé wa. Àṣẹ àkọ́ pé nípa ìná Jésù Kristi á mú wa lára dá. Dr. Jesus, ó yẹ máa mú wa lára dá.
Àmín.
Nínú ara, ó yẹ mú wa lára dá.
Àmín Jésù.
Nínú ara, ó lè mú wa lára dá. Nínú ara, ó lè mú wa lára dá.
Àmín.
Nínú ara, ó lè mú wa lára dá. Torí pé a ti wọ́n níjẹta, ẹ dẹ̀ ti fi oyin kúnnú gbogbo ilẹ̀ wa yé wa. Adùn, adùn, mo fẹ́ kó máa sun jáde nínú ayé wa látòní lọ. Adùn yìí jẹ́ kó máa sun jáde nínú ayé wa. Adùn yìí kó máa sun jáde nínú iṣẹ́ wa. Adùn yìí kó máa sun jáde nínú ọjà wa. Adùn yìí kó máa sun jáde nínú ayé àmọ́ wa. Adùn kó máa sun jáde nínú ẹbí wa. Mi ò fẹ́ ọmọ tó máa dà wá láàmú mọ́. Gbogbo ọmọ nínàkínà nínú ayé wa, ẹ̀mí mọ́ ń rà wọ́n padà. In the name of Jesus Christ.
Àmín.
Gbogbo ọmọ nínàkínà lórí prayer line yìí, ẹ̀mí mọ́ ń rà wọ́n padà. In the name of Jesus Christ.
Amen.
Ẹnì kọ̀ọ̀kan tá ń bẹ lábẹ́ prayer line, mo fẹ́ ká gbégbé ọpẹ́ o lórí àdúrà tẹ̀ ń súre fún wa yìí. Kó lè mọ̀ pé ìyẹn Ọlọ́run lẹ̀ ń sọ̀rọ̀ jáde, ẹ̀mí mímọ́ Ọlọ́run àlàyé á ní ìyanu láti òní bẹ̀rẹ̀. Tábí gbégbá ọpẹ́ títí oṣù máa fi parí, tó máa jẹ́ triple èyí tí oṣù tó kọjá, ẹ̀mí mọ́ ó lọ ẹ̀fà ìgbà nínú ayé wa.
Àmín lórúkọ
Àmín Jésù.
Ayérayé, ó lọ ẹ̀fà ìgbà nínú ayé wa.
Àmín.
Mummy, daddy, brother, sister, ó yá, ká lọ ká lọ ṣe rere.
Àmín.
Ká lọ ká lọ ṣe rere. Kárí àánú gbà. Àánú kò fọ̀ nínú ayé wa. Àánú kò fọ̀ nínú ilé wa. Àánú kò fọ̀ nínú ẹbí wa. Àánú kò fọ̀ nínú ọ̀dẹ̀dẹ̀ wa. Ohunkóhun tá a bá dá ó lé kó yọrí sí rere. Àánú, àánú olóore, Olúwa kó gbé dìde. Ah, ah, Jésù, ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Àwa yóò gbójú wa sórí Èkó ni. Níbo ni ìrànlọ́wọ́ yóò ti wá? Ìrànlọ́wọ́ yóò tọwọ́ èèyàn lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ tó ní rẹ̀gùn, ẹ̀mí mímọ́, Olúwa gbé dìde fún wa.
Àmín Jésù.
Nínú oṣù yìí, Olúwa gbé dìde fún wa.
Àmín.
Àmín Jésù.
Nínú oṣù yìí, Olúwa gbé dìde fún wa.
Àmín.
Ká lọ ká lọ ṣe rere.
Àmín Jésù.
Gbogbo tó lọ dá nínú ọ̀sẹ̀ yìí, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní jíṣẹ́ ibi fún wa.
Àmín.
Gbogbo tó lọ́n dá pátápátá, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní jíṣẹ́ ibi fún wa. Nínú ọ̀sẹ̀, nínú oṣù yìí, ọjọ́ ni, wákàtí ni, ìṣẹ́jú ni, òru ni, ọ̀sán ni, atẹ́gùn ni, òjò ni, iná ni, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní jíṣẹ́ ibi fún wa in the name of Jesus Christ.
Àmín. Àmín Jésù. Amen.
Ẹni tí ẹ gbọ́ o, mò ń pa á láṣẹ ni, torí pé mo ní kí n pàṣẹ fún iṣẹ́ ọwọ́ òun. Gbogbo tó lọ ń dá pátápátá, gbọ́rọ̀ Olúwa, ẹ̀ ní jíṣẹ́ ibi fún wa in the name of Jesus Christ.
Jésù. Amen.
Mo pa á láṣẹ lẹ́ẹ̀kan sí, ẹ̀ ní jíṣẹ́ ibi fún wa in the name of Jesus Christ.
Àmín. Amen.
Wọ́n sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run láàyè, gbogbo tó lọ ń dá, ẹgbọ́rọ̀ Olúwa, ẹ máa jíṣẹ́ ayọ̀ fún wa in the name of Jesus Christ. Lójú oorun wa, ká máa gba lẹ́tà ayọ̀. Lọ́sàn-án wa, ká máa gba lẹ́tà ayọ̀. Lálẹ́ wa, ká máa gba lẹ́tà ayọ̀. Òjò tó bá rọ̀, kó máa tù wá lára. Atẹ́gùn tó bá fẹ́, kó máa fẹ́re sí wa. Màkàúríkà síríkà oríkà sátàkà kùkú màkàrúkà ní ìṣẹ́jú, ní wákàtí, ní ọ̀sẹ̀ yìí, ire, ayọ̀, ìbùkún kó máa wá wa rí in the name of Jesus Christ. Orí wa kó di àpéwò, orí wa kó di àpèsè, àlàáfíà Ọlọ́run kó jẹ́ tiwa, ká rí àlàáfíà gbà, ká ṣe rere, ilẹ̀kùn àánú kó ṣí, ògo Ọlọ́run kó fara, àánú Ọlọ́run kó fara. Ire ta sí ẹ̀dẹ̀ wà ní ẹ̀dẹ̀, ire tí mo sún fún ọ báyìí, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Àní jẹ́ ìmọ̀ o, orí la ó máa jẹ́ in the name of Jesus Christ.
Amen.
Àní jẹ́ ìrùmọ́, orí la ó máa jẹ́ in the name of Jesus Christ.
Amen.
Nígbà tí ọ̀tá bá dé bí rírú omi, ẹ̀yàn Ọlọ́run yóò gbọ́kàn sókè sí wọn. Láti ìṣẹ́jú lọ, tọ́tá bá dé bí rírú omi nínú ayé wa, ó lè máa gbọ́kàn sókè sí wọn in the name of Jesus Christ.
Àmín Jésù.
Akọ ìpè tí ọ̀tá bá dé lẹ́ẹ̀kan, ẹ̀yà ó dìde sí wọn lẹ́ẹ̀méje.
Amen.
Láti òní lọ, agbára tí ń dojúkọ ọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀, agbára tí ń dá ọ̀fọ̀ padà sọ́dọ̀ ọ̀nà ọ̀tá lẹ́sẹ̀kẹsẹ̀, iná agbára náà, Olúwa dá sínú ayé wa.
Àmín Jésù.
Iná agbára tí ń dá padà sọ́dọ̀ ológun lẹ́sẹ̀kẹsẹ̀, Olúwa dá sínú ayé wa.
Àmín. Àmín Jésù.
Olúwa dá sínú ayé àwọn wa. Olúwa dá sínú ayé ọkọ wa. Olúwa dá sínú ayé aya wa.
Àmín Jésù.
Olúwa dá sínú iṣẹ́ ìránṣẹ́ yìí.
Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín. Àmín.
Mummy, daddy, brother, sister, látọrí mi bẹ̀rẹ̀ lóṣù yìí o. Bọ́lá ṣe ń bẹ tẹ́mi ẹ̀ bẹ́ àní ṣaláìní ohun tó dára.
Àmín
Jesus Christ. Ayọ̀ ní tiwa o.
Olúwa ṣeun.
Àlákàlà ló pin nínú ayé wa. Àwọn ọmọ rere o.
Àmín Jésù.
Ohun rere ò sọnù mọ́ wa lọ́wọ́. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ àti ìrísí Ọlọ́run alààyè, ohun rere ò sọnù mọ́ wa lọ́wọ́.
Àmín. Àmín. Àmín Jésù.
Àṣẹ ìpè.
Àmín.
Mo lo àṣẹ ìpè látọrí ìtẹ́wá, ohun rere ò ní sọnù mọ́ wa lọ́wọ́.
Àmín. Àmín.
Ìfọyín àṣẹ ìyè, ìfọyín agbára Ọlọ́run àlà, gbogbo eré tí mo ti sún fún alátẹ̀kọ́, ìfọyín àṣẹ Ọlọ́run àlà kó máa gùn in the name of Jesus Christ.
Amen.
Máa gùn in the name of Jesus Christ.
Amen.
Ẹ gba lẹ́tà ayọ̀, èmi náà, èmi àti iná la máa gba lẹ́tà ayọ̀ àtàwọn àtọmọ wa in the name of Jesus Christ.
Àmín. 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 Àmín lórúkọ Jésù.
Ayérayé Ọlọ́run májẹ̀mú, mo fi ọkàn ẹnìkankan alẹ́ yín lọ́wọ́. Ilé ológo ni èrè onígbàgbọ́. Ẹni kí ni èrè èèyàn tó sẹ̀mí ẹ tó jèrè ayé tó sẹ̀mí ẹ̀nù? Bá ṣe ń jèrè ayé, mi ò fẹ́ ká sẹ̀mí wa nù. Gbogbo ọkọ̀ òkúta tó sì ń bẹ nínú ọkàn wa, gbogbo ìwà ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣẹ̀ nínú ayé wa, ó yẹ máa fọ́ tútú.
Àmín.
Ó yẹ máa fọ́ tútú.
Àmín.
Màkàwé kẹsìmà, ó yẹ máa fọ́ tútú. Ọlọ́run ìgbàlà, Ọlọ́run ìgbàlà, mo fẹ́ kẹ́ iṣẹ́ ìgbàlà pípẹ́ nínú ọkàn wa àtàwọn àtọmọ wa.
Àmín.
Olúwa, ṣiṣẹ́ ìgbàlà nínú ayé wa.
Àmín Jésù.
Ní ọdún ìkẹyìn, omi ò mọ rí mẹ́jọ fọ́ sí wa.
Àmín. Àmín.
Nínú lísì àwọn ìjọba ọ̀run àpáàdì tí orúkọ ẹnikẹ́ni bá ṣì wà lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run mi, mo fẹ́ kó ro ti ẹ̀jẹ̀ tata sílẹ̀ lókè Káfárì. Mo fẹ́ kẹ́ forúkọ wa yọ kúrò nínú ìwé ọ̀run àpáàdì. Olúwa, ẹ forúkọ wa jáde níbẹ̀.
Àmín Jésù.
Ayérayé Olúwa, ẹ forúkọ wa jáde níbẹ̀. Àní mo fẹ́ kẹ́ forúkọ wa sínú ìwé ìyè, ìwé ìyè tẹ́ máa kí wa àtàwọn àtọmọ àtọkọ wa káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere.
Àmín Jésù.
Olúwa, ẹ forúkọ wa sínú ìwé ìyè.
Àmín Jésù.
Olúwa, Olúwa, forúkọ wa sínú ìwé ìyè. Ayérayé Olúwa, forúkọ wa sínú ìwé ìyè.
Àmín Jésù. Àmín Jésù.
Ní ọjọ́ kẹyìn, omi ò mọ rí májò fọ̀ sí wa.
Àmín Jésù.
Ní ọjọ́ kẹyìn, omi ò mọ rí májò fọ̀ sí wa. Ẹ̀mí mímọ́ tó máa tọ́ wa, ẹ̀mí mímọ́ tó máa darí wa, ẹ̀mí mímọ́ tó máa kọ́ wa, Olúwa gbìn sínú ayé wa. Ẹ̀mí mímọ́ tó máa tọ́ wa sọ́nà, Olúwa gbìn sínú ayé wa.
Àmín.
Mo wá mo wá béèrè o, akọ́pẹ́ orúkọ Olúwa ilé ìṣàgbára ni.
Àmín Jésù.
Olódodo sáwọ̀bẹ̀ ó sì yè. Àtàwọn àtọmọ àtìlé wa, Olúwa sọ sínú orúkọ yín.
Àmín.
Olúwa sọ sínú orúkọ yín. Olúwa sọ sínú orúkọ yín.
Olúwa sọ fún orúkọ yín. Olúwa mú wa yè tọmọtọmọ. Olúwa mú wa yè tilétilé wa. Olúwa mú wa yè tẹbítẹbí wa.
Àmín Jésù.
Màkà oríkà oríkà sótú oríkà ṣímà. Olúwa mú wa yè tilétilé tẹbítẹbí wa. Búburú ò ní ṣubú lù wá. Àrùn karùn kan ò ní súnmọ́ wa. Ire kan sí ilẹ̀ wà ní ẹ̀dẹ́.
Àmín Jésù.
Ire tí mò ń sún fún wa kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀.
Àmín.
Àmín.
Kò ṣe yí padà.
Àmín.
Agbára tó bá bí àdúrà ìwọ àrà náà kó sọ pa wọ́n.
Àmín.
Àmín Jésù.
Agbára tó bá bí àdúrà ìwọ ilẹ̀ kó dánú kó gbé wọn mì.
Àmín.
Agbára tó bá ti bí àdúrà ìwọ tó bí àdúrà ẹnìkankan wa wò tó bá wá bá wa lójú olójàlá àpáta ayé ẹ forí wọn tútú in the name of Jesus Christ.
Amen.
Ẹnikẹ́ni tó wù kó lè súnmọ́ wa bí iṣan ọrùn tó bá tún fẹ́ bí àdúrà ìwọ àpáta ayé ó yẹ forí wọn tútú in the name of Jesus Christ.
Amen.
Ẹ̀yin àjẹyàmọ́ o, àmọ́ àṣà àṣedànù mọ́, àṣẹ fẹ́lòmíràn
Amen. Amen.
Jésù.
láti jẹ mọ́, wọn ò fi ètò wa dùn wá mọ́, ire wọn ń ṣe àpilẹ̀ mọ́, ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú ilé ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ ti Bàbá
Àmín. Àmín Jésù.
Amen.
àti ti Ọmọ àti tẹ̀mí mọ́.
Mímọ́.
Amen.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Násárẹ́tì ni mo gbàdúrà.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen. In Jesus' name.
Amen.
Jesus. Ẹ má ti kọjá. Praise the living Jesus.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ jẹ́ ẹ̀yin ará mi nínú Olúwa mi tẹ̀wọ̀n pé táyì ti lọ báyìí. Bẹ́ẹ̀ mo ṣe fẹ́yìn lónìí, mo fẹ́ ká yin Ọlọ́run ká bá ṣe fọrin tuntun fá fi bẹ̀rẹ̀ láti fi bẹ̀rẹ̀ torí Ọlọ́run ní ká kọrin tuntun lẹ́ẹ̀kan. Á dẹ̀ kọrin tuntun yẹn lẹ̀mí wọ́n bẹ̀rẹ̀ sí í súre fún wa. Ẹ jẹ́ ká fi 2 minutes kọrin tuntun ká yin Ọlọ́run fún ohun tọ́lọ́run máa ṣe fún wa lóṣù yìí. Ẹ jẹ́ ká kọrin tuntun ká tó lọ ṣe oore ọ̀fẹ́. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo yàn án lógo pé ẹ ṣe kí ni o, ẹ súre fún mi. Pé ẹ yé ẹ fẹ́ fọ́ máa yé mi tọmọtọmọ, ó yẹ ẹ jábẹ̀sì máa kọrin tuntun máa ká orí kẹsí máa ká.
Ó ṣeun o, bàbá. Ó ṣe o, Jésù.
Torí pé
Ṣeun o, bàbá. Ẹ ṣé o.
Torí pé ṣe
Oore rẹ̀ tí o ayé mi tọmọtọmọ kan máa yọ mọ́mọ́.
Torí pé ṣe o bàbá Torí pé ṣe àánú yìí lórí ayé lórí ọmọ lórí ilé Torí pé ṣe àánú yìí dúró.
Ó pọ̀ tó fún rẹ̀. Ṣé o, bàbá. Èmi yóò máa yìn ọ́.
Torí pé ṣe
Èmi yóò máa gbé ọ̀gá o. Torí wọ́n la látìlẹ́yìn mi. Èmi yóò máa gbé ọ̀gá. Ní gbogbo ọ̀nà mo dúpẹ́ dúpẹ́. Agbádá iná mo dúpẹ́ dúpẹ́. Aláwọ̀tẹ́lẹ̀ òrùn mo dúpẹ́ dúpẹ́. Ògo yẹ ọ́ mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run májẹ̀mú o mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹjẹ nínú ọ̀run mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó jẹ́ mi ni mo dúpẹ́. Ayérayé o mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹjẹ nínú ọ̀run o mo dúpẹ́.
Lórí ọmọ lórí ilé wa
Ayọ̀ mi mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹjẹ dúpẹ́.
lórí ilé wa
Òdílé Jésè mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run ayérayé mo dúpẹ́ dúpẹ́. Lórí àwọn ọmọ tẹ́ fi fún mi mo dúpẹ́ dúpẹ́. Lórí Ọlámídé mo wá dúpẹ́ dúpẹ́. Lórí Akíntúnjí Joshua Jókébédì mo wá dúpẹ́ dúpẹ́ o. Lórí ayé mi mo dúpẹ́ dúpẹ́ o. Lórí iṣẹ́ mi mo dúpẹ́ dúpẹ́. Lórí iṣẹ́ ọmọ mi mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run ayọ̀ mo dúpẹ́ dúpẹ́ o. Ẹlẹ́rù níyì mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ̀rù jẹjẹ nínú ọ̀run mo dúpẹ́ dúpẹ́. Àpáta ayérayé mo wá dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó lọ kọrin kése mo dúpẹ́ dúpẹ́ o. Olórí ayé ọ̀run mo dúpẹ́ dúpẹ́ o. Ìṣẹ̀dá àmẹ̀dá mo wá dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó ní mí mo dúpẹ́ dúpẹ́. Àtìlẹ́yìn má ti ní lójú mo wá dúpẹ́ dúpẹ́ o. Ọba tó gbé tèmi àtọmọ mi jà o mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run àánú mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run mo dúpẹ́ dúpẹ́ o. Olórí ayé o mo dúpẹ́ dúpẹ́ o. Lórí mi tọmọtọmọ mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹjẹjẹjẹjẹ mo dúpẹ́ dúpẹ́. Ọba tó lọ kọrin kése mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run mi.
Mo dúpẹ́ dúpẹ́ o. Lórí ọmọ mi, mo dúpẹ́ dúpẹ́. Fúnfẹ́ tó ní sí wa, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tí kò wo tẹ̀sẹ̀ mi, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run àánú o, mo dúpẹ́ dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà, mo dúpẹ́ dúpẹ́. Lórí ayé mi, mo dúpẹ́ dúpẹ́ o. Lórí ayé ọmọ mi, mo dúpẹ́ dúpẹ́ o. Fóun tó ṣe fún wa, mo dúpẹ́ dúpẹ́. Bẹ́ẹ̀ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́, mo dúpẹ́ dúpẹ́. Lórí èyí tó tún ṣe, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run mi o, mo dúpẹ́ dúpẹ́ o. Èmi ẹni àbáta káfíra dúpẹ́, mo dẹni àjítaná wò. Mọ̀tọ̀mọ̀ àwa dúpẹ́ dúpẹ́. Àwa lókúta sọ́mọ lẹ́kọ̀ọ́ sílẹ̀ tó di pàtàkì ìkúlé o. Dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run tó sọ lórí burúkú sọ lórí rere, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run, mo dúpẹ́ dúpẹ́. Ayérayé, mo dúpẹ́ dúpẹ́ o. Lórí ayé wa, mo dúpẹ́ dúpẹ́. Mo dúpẹ́ bí tẹ́ ti bẹ̀rẹ̀ láyé wa, mo dúpẹ́ dúpẹ́. Mo yìn ọ́ lógo bí tó bá wá dé o, mo dúpẹ́ dúpẹ́ o. Mo dúpẹ́ bí gíga tó tún mú wa lọ, mo dúpẹ́ dúpẹ́. Fún ààbò rẹ lórí wa, mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó kẹ́dá tó mọ̀ mi yọ, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó dógo wa padà, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run tó dáná sun gbogbo èkó èṣù láyé wa, mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ tó dógun padà sórí ológun, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó dọ́gba padà sórí ọlọ́pàá, mo dúpẹ́. Ọba tó gbèjì ní àtọmọ mi ìjà, mo dúpẹ́ dúpẹ́. Ògbéni níjà tó ní ọjọ́jẹ́, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó ń jà fún wa, mo dúpẹ́ dúpẹ́ o. Ní gbogbo ọ̀nà ni mo wá dúpẹ́ dúpẹ́. Ọba tó lọ kọ́rí kété, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run ayérayé, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó dókè àtilẹ̀, mo dúpẹ́ dúpẹ́. Ọba áńgẹ́lì, ọba ènìyàn, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹlẹ́dàá ṣẹ̀dá o, mo dúpẹ́ dúpẹ́ o. Jehovah Nissi, mo dúpẹ́ dúpẹ́. Jehovah Jireh, mo dúpẹ́ dúpẹ́. Adonai Father, mo dúpẹ́ dúpẹ́ o. Lórí ayé wa, mo dúpẹ́ dúpẹ́. Ní gbogbo ọ̀nà ni mo wá dúpẹ́ dúpẹ́. Ọlọ́run ìwòsàn wa, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run ìgbàlà wa, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó lànà fẹ́mi àtọmọ mi, mo wá dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ tó tó banújẹ́ wá dayọ̀ o, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó lómi ṣé wà nù, mo dúpẹ́ dúpẹ́ o. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run, mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó gbẹ́kú mi ní ṣẹ́gun, mo dúpẹ́ dúpẹ́ o. Lórí ayé ọmọ mi, mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tí ó jẹ́ ìṣọ̀pọ̀, mo dúpẹ́ dúpẹ́. Ọba tí ó dàgbé ọkọ̀ fún ẹyin jáwọ́ o, mo dúpẹ́ dúpẹ́ o. Ìrọ̀ ọ̀tá òjò ṣẹ lórí wa o, mo dúpẹ́ dúpẹ́ o. Mo wólẹ̀ fún ọ, mo dúpẹ́ dúpẹ́. Mo júbà rẹ bàbá, mo dúpẹ́ dúpẹ́. Ọlọ́run tó ṣẹ́gun fún wa, mo dúpẹ́ dúpẹ́ o. Ó gbé wa lékè lẹ́ni ní o, mo dúpẹ́ dúpẹ́. Ó gbé wa lékè ọ̀tá, mo dúpẹ́ dúpẹ́. Ó mú wa borí eléyìí ní, mo dúpẹ́ dúpẹ́. Ẹ̀rù jẹ̀jẹ̀ nínú ọ̀run, mo dúpẹ́ dúpẹ́ o. Arúgbó ọjọ́ o, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba áńgẹ́lì, ọbẹ̀ èèyàn, mo dúpẹ́ dúpẹ́. Ìwọ ló darí ayé, mo dúpẹ́ dúpẹ́ o. Ìwọ ló darí ọ̀run, mo dúpẹ́ dúpẹ́ o. Ọba tó fọ̀run ṣèbùgbé, mo dúpẹ́ dúpẹ́. Ayé láti pọ̀tẹ̀rẹ̀, mo dúpẹ́ dúpẹ́. Ní gbogbo ọ̀nà, mo dúpẹ́ dúpẹ́ o. Ọlọ́run mẹ́ta lọ́kan, mo dúpẹ́ dúpẹ́ o. Ajagun ṣẹ́gun, mo dúpẹ́ dúpẹ́. Àwọn Olúwa, o ṣé o, ṣé o, o ṣé o. Ẹ̀yìn o ṣé o, ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o, o ṣé o.
Olúwa, mo dúpẹ́.
Bàbá
Olóore yìnyín.
We just want to say,
Bàbá o, ẹ ṣé.
We just want to say,
We just want to say,
We just want to say,
Bàbá o, ẹ ṣé. We just want to say, Bàbá o, ẹ ṣé.
Yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa, àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ẹ̀yin lolúwa ní gbogbo ọ̀nà. Ẹ ṣé ayérayé ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá. Ká lójú ọlọ́, ká lójú ọ, ká lójú ọlọ́ láyé lọ́run kò sí o. Ká lójú ọlọ́ láyé lọ́run kò sí o. Ká lójú ọlọ́ ọpẹ́.
Àwọn ọba Olúwa, àwọn Olúwa.
Thank you, Lord. Thank you, Jesus. Tótó, ah, Father.
Thank you, Jesus.
Láyé lọ́run kò sí o.
Thank you, Jesus. Thank you, Jesus.
Ah, bàbá.
Thank you, Jesus. Thank you, Jesus. Mo dúpẹ́. Olúwa mo
Láyé lọ́run kò sí o.
Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́.
Lójú ọlọ́.
Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́. Olúwa mo dúpẹ́.
Láyé lọ́run kò sí o.
Olúwa mo dúpẹ́.
Ká lójú ọlọ́.
Everything about me, Lord, I thank you. I thank you.
Amen.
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 Amen. Jesus' name.
Amen. Amen.
Ayọ̀ wa ti dé o, kò sí nǹkan tó lè dé. Ohun tó kù fún wa, ẹ jọ̀ọ́, ẹ má jà bínú, ẹ má jà jà.
Olúwa ṣeun.
Tẹ́nìkẹ́ni bá ti sọ̀rọ̀ ìbínú, ẹ tètè jẹ́ ká kúrò mẹ́ka ní sọ́ọ̀rì, ẹ má bínú. Torí pé Ọlọ́run ti dábìrà nínú ayé wa. Ó ti ṣe ohun tó jọgbọ́n tó jọrí.
Ah, thank you, Lord.
Kò sẹ́nikẹ́ni nínú wa tó ní gbégbá ọpẹ́, kò sí ẹ lọ́kọ̀
Thank you, Jesus. Ah, Amen.
Àmín, Olúwa ṣeun.
Màkàórí kẹsìmà, kò sí nínú wa tó ní yan Ọlọ́run lógo. Màkàórí kẹsìmà,
Thank you, Jesus.
Dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ o.
kò sí nínú wa tó lọ́run tuntun tó dára jù nínú ayé wa. Màkàórí kẹsìmà, Ọlọ́run ti ṣe ohun tuntun nínú ilé wa, nínú ayé wa, nínú ayé ọmọ wa.
Ah,
Màkàórí kẹsìmà, màkàórí kẹsìmà.
Holy
thank you, Lord.
Ó ti nu omijé wa nù, ó ti mú ẹkún wa, ó ti fi òpin sí.
Thank you, Lord. Thank you, Lord.
You walk upon the sea.
Thank you, Lord.
You
Thank you, Lord.
Ó dẹ̀ ti fayé wa dábìrà ohun rere tọmọtọmọ tilétilé ni.
Thank you, Lord. Thank you, Lord.
Reign in
Thank you, Lord.
Ká máa gbégbá ọpẹ́ in the
Thank you, Lord.
majesty.
Thank you, Lord.
mighty name of
Mighty God.
Amen.
Lójú oorun wa, a máa rí ìran tá a máa rí. Ẹni pé kò sí ìran, kò sí àlákàlà mọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Everything about you is
Àmín Jésù. Àmín Jésù. Àmín.
In the mighty name of Father
Bẹ́ẹ̀ni.
great.
Àmín.
and Son
Thank you, Jesus.
Àmín. Àmín.
Amen.
Amen.
Amen. Ẹ jẹ́ ṣe oore ọ̀fẹ́ papọ̀. Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, mímọ́ ti Ọlọ́run àti ti ìdàpọ̀ àwọn ẹ̀mí mímọ́ tí ó sọ̀kalẹ̀, tí ó wà bá wa gbé láti ìsinsìnyí lọ àti títí láéláé. Àmín.
Àmín.
Nítòótọ́, ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn
Ire àti àánú
Ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo.
ní ọjọ́ ayé wa gbogbo. Àwa ó sì máa gbé ilé Olúwa láéláé.
Láé láéláé.
Àmín.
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 Àmín ní orúkọ Jésù Kristi.
Ẹ jẹ́ ká sọ àkọmọ̀nà wa pẹ̀lú faith. Àṣẹ ó yá àkọmọ̀nà wa. Olúwa yóò
Olúwa yóò dìde, yóò sì ṣàánú fèmí àtàwọn ọmọ mi, ọkọ ọmọ ọmọ mi, ayọ̀ ọmọ ọmọ mi. Nítorí pé àkókò àti àánú fèmí àti ojú rere ti tó èmi àtàwọn ọmọ mi. Olúwa yóò dìde, yóò ṣàánú fèmí àtàwọn ọmọ mi, ọkọ ọmọ, ayọ̀ ọmọ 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 mi. Nítorí pé àkókò àti ṣàánú àti ṣe ojú rere wò wá ti tó. Olúwa yóò dìde, yóò sì ṣàánú fún Ọlámídé àti Joshua Jokebede mi Abíọ́dún. Nítorí pé àkókò àti ṣàánú àti ṣe ojú rere tiwa ó ti tó.
Ojú rere mi ti dé, nítòótọ́ àkókò náà ti dé.
Àmín. Àmín ní orúkọ
Àtàwọn ti dé, àkókò iṣẹ́ ìránṣẹ́ ti dé, àkókò ìyanu mi àtàwọn ti dé.
Ṣàánú fún èmi Yétúndé àti àwọn ọmọ àti ìdílé mi torí ìgbà ìsinmi
Amen,
Amen, amen, amen in Jesus' name.
Àkókò náà dé lórúkọ Jésù.
Torí pé àkókò ìṣeré wa ti dé, torí pé Ọlọ́run ti yẹ̀ wá wò, ó ti fi adùn kún ayé wa.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kí hallelujah méje sí ọba àwọn ọba.
Ṣé o.
Hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Glory, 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 glory.
Hallelujah. Hallelujah. In Jesus' name.
Ẹ ṣé mà.
Congrats.